Mo fògo f'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fìyìn f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Sùn láyọ̀, mo jí láyọ̀, mo ránú gbà o. Mo jí láyọ̀, bàbá ọpẹ́ mi mọ̀ rè. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Jíjí mo jí o bàbá. Mo mọpẹ́ mi wá fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀. Mo mú yín wá fún ọ, ọba rere. Jíjí mo jí o bàbá. Mo mọpẹ́ mi wá fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Bàbá gbọ́pẹ́ gbà yìn mi. Jíjí mo jí o bàbá rere. Mo mọpẹ́ yíyìn wá fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀. Gbọ́pẹ́ gbà yìn mi. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó pa mí mọ́ lójú oorun mi, bàbá rere. Ó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ mi, ó sọ mí dàṣẹ́gun. Mo jí láyọ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ ni. Bàbá gbọpẹ́ ìyìn mi tí mo mú wá o. Ó pa mí mọ́ lójú oorun mi, ó ṣé o. Ó dáàbò bò mí pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Mo jí láyọ̀ nípa àánú rẹ̀ mọ́ ni. Ọpẹ́ gbà yìn mi, bàbá tí mo mú wá fún ọ. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Mo dúpẹ́, mo yìn ọ́ o, mo gbé ọ ga, Ọlọ́run ayọ̀ mi. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi, èmi, èmi gbé ọ ga atóbi jùlọ. Èmi, èmi, èmi fògo ìyìn ọpẹ́ fún ọ. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, Oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ o Bàbá mímọ́. Èmi júbà rẹ o Ọlọ́run ayérayé. Èmi júbà rẹ o Ọlọ́run òtítọ́. Ọba ayérayé, alágbára jùlọ. Èmi júbà rẹ o Ọlọ́run ayérayé. Oore rẹ láyé mi, àkàkàkà tán ni o. Oore rẹ láyé mi, kò mọ́ láfiwé o. Mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ kà nínú oore rẹ? Títí ayérayé o, lèmi ó máa yìn ọ́ Bàbá rere. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi o, ìwọ lèmi yóò máa yìn ọ́. Ọpẹ́ ìyìn ọlá ni mo mú wá fún ọ o, Bàbá tẹ́wọ́ gbà o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá mímọ́. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá rere. Oore rẹ pọ̀ bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá mímọ́. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o. Èmi kò ní ṣàì ṣọpẹ́. Èmi kò ní ṣàì ṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàì ṣọpẹ́. Èmi kò ní ṣàì ṣọpẹ́. Èmi kò ní ṣàì ṣọpẹ́. Oore tí Jésù ṣe láyé mi, èmi kò ní ṣàì ṣọpẹ́. Ẹlòmíràn ti kú, ẹlòmíràn wẹ̀wọ̀n, ẹlòmíràn ṣì rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa. Èmi kò ní ṣàì ṣọpẹ́. Èmi kò ní ṣàì ṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàì ṣọpẹ́. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀re rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ó ṣe mí lánàá, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lánàá, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí lánàá o, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lánàá, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí lánàá o, èmi mọ̀ pé èyí wá fún ọ. Ìwọ tó ṣe mí lánàá, ayérayé, gbọpẹ́ gba ìyìn mi. Ó ṣe mí lánàá o, gbogbo ìrìnàjò mi ló ṣe lógo. Ó ṣe mí lánàá, nígbà gbogbo mo jẹ́ ìdáláre. Ó ṣe mí lánàá o, Ọlọ́run àrà rere, mo polongo rẹ̀ kárí ayé o. Ìwọ tó ń ṣe mí lánàá lójoojúmọ́, títí ayé lèmi ó máa kéde títóbi rẹ o. Ó ṣe mí lánàá o, mo kan sára sórúkọ rẹ. Ìwọ tó ń ṣe mí lánàá, màá mọ́ polongo rẹ níbi gbogbo mo bá dé láyé. Ó ṣe mí lánàá o, bàbá gbọpẹ́ gba ìyìn mi. Ó ṣe mí lánàá, ìyìn ògo ni mo mú wá fún ọ. Kò wo bí mo ti hùwà rárá, kò wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti ń sọ̀rọ̀, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo bí mo ti hùwà rárá, kò wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run ò wo bí mo ṣe ń hùwà, kò tún wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Alágbára ńlá ńlá, èmi yìn ọ́ o. Alágbára ńlá ńlá, èmi yìn ọ́ o. Alágbára ńlá ńlá o, mo wá yìn ọ́ o. Mo wá yìn ọ́ bàbá mi, gbọpẹ́ gba ìyìn mi. Alágbára ńlá ńlá o, èmi yìn ọ́ o. Alágbára ńlá ńlá, èmi yìn ọ́ o. Alágbára ńlá ńlá o, èmi yìn ọ́ o. Èmi yìn ọ́ bàbá mi, gbọpẹ́ gba ìyìn mi. Àtóbi jùlọ, mo mọpẹ́ wá fún ọ o. Ẹlẹ́rù níyìn, mo mógo wá fún ọ o. Àwímáyẹ̀hún, èmi yìn ọ́ o.
Èmi yìn ọ́ bàbá mi o, gbọ́ pé báyìí mi. Alágbára ńlá ńlá, èmi á yìn ọ́ o. Alágbára ńlá ńlá, mo wá yìn ọ́ o. Alágbára ńlá ńlá, mo wá yìn ọ́ o. Mo wá yìn ọ́ bàbá mi, gbọpẹ́ gbàyìn mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ tó dá mi sí, ìwọ tó ṣètọ́jú mi nígbà gbogbo ní gbogbo ọ̀nà láti lè mọ yan fada nínú rẹ̀, láti lè mọ fakọyọ nígbà gbogbo, láti mọ ní ẹ̀rí ayọ̀, ẹ̀rí ògo lójoojúmọ́, láti mọ fi gbórúkọ rẹ̀ ga. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ alágbára jùlọ, ìwọ ọba tó dá mi sí nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ, ìwọ ọba tó ń ṣe mí lógo ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ìwọ tó ń jẹ́ àní agbẹjọ́rò àti olùgbèjà mi nígbà gbogbo, ìwọ tó ń fi gbogbo gbà gbogbo ọ̀nà dá mi láre, àní láti lè mọ yan fada nínú rẹ, àní láti lè mọ fakọyọ nígbà gbogbo nínú rẹ, àní láti mọ jẹ́ni títayọ nínú rẹ nígbà gbogbo, àní láti mọ pọ̀ ní ògo, ní ọlá àti tóbi àti agbára àti ẹwà rẹ nígbà gbogbo, àní láti lè mọ ní ẹ̀rí ayọ̀ tó lógo tó tóbi tó ga jù ní gbogbo ọ̀nà. Ọlọ́run ayé, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo tó lógo, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìwọ ni Ọlọ́run, àní lẹ́yìn rẹ kò sọ́nà mi kan oní májẹ̀mú ayọ̀, ìwọ tí kì í yẹ báyẹ̀, tí kì í yẹ àdéhùn, tí kì í yẹ ọ̀rọ̀ rẹ, ìwọ tó dára àti tó dára tó tún mọ́ dára nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn, mímọ́ mímọ́ mímọ́, ológo jùlọ ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àìní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àìní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àìní fún oore ọ̀fẹ́ àtàánú èyí tó tún fún mi láti lè wà níwájú rẹ, àní ní òní láti lè gba èrè tuntun mìíràn, àní fún ọjọ́ ìtura tó ti ṣe ní ọjọ́ ògo, ọjọ́ ìbùkún, ọjọ́ gbéga rere mìíràn fún mi, àní láti mú mi rí ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú ọjọ́ àti wá lọ, láti mú mi tẹ́sán mi jẹ́ ológo tó ga ju ojú àti wá lọ. Olúwa ọmọ ṣe fún àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi gbọ́ mi, tó fi gbọ́ mi, tó fi yé mi yégéyégé àní ọjọ́ tòní, láti mú káyé mi kó tó lè pọ̀ fún agbára ògo ọlá àti wà rẹ. Ìyìn ògo ní forúkọ rẹ títí èmi ọmọ yìí tí mo gbórúkọ rẹ ga. Oṣù Ọlọ́run àjùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Pétérù kìíní orí 1. A kà ẹsẹ̀ 15 dé 19. Pétérù àkọ́kọ́ orí 1, ẹsẹ̀ 15 dé 19. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Nítorí a ti kọ pé, ẹ jẹ́ mímọ́ nítorí tí mo jẹ́ mímọ́. Bí ẹ̀yin bá sì ké pe Baba, ẹni tí ó ṣe ìdájọ́ gẹ́gẹ́ bí ìṣe olúkúlùkù ní àìṣe ojúsàájú ènìyàn, ẹ máa lo ìgbà àtìpó yín ní ìbẹ̀rù. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí ń díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùlà, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. Mẹ́ka gbàgbé ọ̀rọ̀ orí ọ̀rọ̀ wa èyí tí à ń gbé yẹ̀wò. Gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé rẹ. Láì jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa bá gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé rẹ̀, kò lè di ẹni tí yóò ní okun àtagbára láti lè máa gbé ìgbé ayé mímọ́ gẹ́gẹ́ bí ẹni tó pè wá sí jẹ́ mímọ́. Kò lè jẹ́ ẹni tí yóò máa gbé ìgbé ayé mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run tó dá wa ní àwòrán ara rẹ̀ ṣe jẹ́ mímọ́. Kò lè jẹ́ ẹni tí ó lè máa gbé ìgbé ayé mímọ́ àbí nínú kó lè máa ṣe gbogbo nínú bẹ̀rù ní ipòkípò tó bá wà, ní àyíká tó bá wà, nírú agbára ìwúkòwò kò lè ní. Gẹ́gẹ́ bí ẹni tó dá wa ní àwòrán rẹ̀, tó pè wá, tó yàn wá fẹ́ gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ ṣe jẹ́ mímọ́, àbí gẹ́gẹ́ bí ẹni tó kú, tó jíǹde, tó fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù ńlá fún wa láti lè di òmìnira àbí kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ìkónilẹ́rù ẹ̀ṣẹ̀ àbí tàwọn ìkà ènìyàn, kò lè ṣeé ṣe láti di mímọ́. So Ọlọ́run pè mí àti ẹ sí àkíyèsí wípé kí ni ní gbogbo ọ̀nà, àti Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, wọ́n ń pè wá sí àkíyèsí wípé ní gbogbo ọ̀nà a gbọ́dọ̀ rí wípé kí ni à ń mú kí ọ̀rọ̀ wọn àti kí wọ́n ráyè nínú ayé wa láti lè mọ jẹ́ agbára àti okun fún ẹnìkọ̀ọ̀kan wa, Láti máa jẹ́ agbára àti okun fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láti lè mọ gbé ìgbé ayé mímọ́, láti lè má ṣe padà sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mọ́, ṣùgbọ́n láti lè jẹ́ ẹrú òdodo pátápátá, láti má jẹ́ bẹ́ẹ̀ tí pé ẹni tí ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ìran, ogun ẹ̀jẹ̀ kan yóò túbọ̀ yóò padà ní pàtàkì lórí rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó jẹ́ alágbára lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó sì máa jẹ́ gàba lé wọn lórí. Nítorí pé nípa tí òun Ọlọ́run àìdá wa, òun ò dá wa láti ṣe ẹrú ẹni kankan, òun ò dá wa láti ṣe ẹrú ohunkóhun kan, bí kò sí pé kíni, láti jọba lórí gbogbo tí ó dá, láti máa jẹ́ alákòóso ohun gbogbo tí ó dá, láti máa jẹ́ alámòójútó ohun gbogbo tí ó dá, àti láti máa fi ohun gbogbo tó dá dára tí ó bá wu ẹnì kọ̀ọ̀kan wa. So èyí ni ó fi ṣe pàtàkì fẹ́mi àti ẹnì kọ̀ọ̀kan wa ní ààyè rẹ̀, kó rí wípé kí ni, ọ̀rọ̀ Ọlọ́run ó ń gbé inú ayé rẹ̀. Kí n rí dájú wípé ọ̀rọ̀ Ọlọ́run ó ráyè nínú ayé mi láti máa kọ́ mi, láti máa tọ́ mi, láti máa darí mi, láti máa fẹsẹ̀ mi lọ́nà, láti máa gbọ́ àti láti máa gbà sí ìṣe àti ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá ṣe kọ́ mi, láti máa gba ìbáwí nígbà tí ó bá ń bá mi wí, àti láti máa gbà láti ṣàtúnṣe nígbà tí mo bá ti gba ìbáwí tán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti láti máa fi gbogbo gbà kíyèsí àbí ṣàṣàrò nínú rẹ̀, láti máa wà ní ojú ọ̀nà èyí tó tọ́ àti èyí tó yẹ, èyí tó wu Ọlọ́run, láti má sì yà sọ́tún tàbí sósì tọ̀ Ọlọ́run mìíràn mọ́. Gbọ́, ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti jẹ́ni tí ó mọ ìfẹ́ àti títóbi Ọlọ́run lórí ayé wa. Kí nìdí? Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin tí ó pè yín ṣe jẹ́ mímọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Kí nìdí tá a gbọ́dọ̀ jẹ́ mímọ́ nínú ìwà gbogbo? Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú. Nítorí a ti kọ pé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. Àkọ́kọ́ nìyẹn, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ jẹ́ mímọ́, Jésù fúnra rẹ̀ jẹ́ mímọ́. Èyí tó jẹ́ pé èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ mímọ́ nínú ìwà wa gbogbo, nínú ìṣe wa gbogbo, nínú ọ̀rọ̀ wa gbogbo, nínú ìrìn wa gbogbo, nínú gbogbo tí a bá ṣe, a gbọ́dọ̀ jẹ́ mímọ́. Tá a bá sọ pé ká jẹ́ mímọ́, kì í ṣe pé ká wẹ̀, ká mọ́ kọ́ mọ̀nàmọ́ná, ká para, ká wọ aṣọ, ká fọ aṣọ wa kó mọ́, ká wá kó sọ́rùn, ká mọ̀ bọ̀ kó la sọ. Ọ̀rọ̀ wa, ìrìn wa, ìgbésẹ̀ wa, ohun gbogbo tí a bá ṣe, èrò ọkàn wa, yálà sí ara àbí sí ẹlòmíràn, irú èrò wo ni? Ìjẹ́ èrò tó dára ni? Òun là ń pè wá sí àkíyèsí láti jẹ́ mímọ́. So tó bá jẹ́ pé elérò búburú, elérò tí ò dáa ni ọ́, yálà sí ara rẹ̀ àbí sọ́mọ ẹnì kejì, mọ̀ pé kí ni, ó jẹ́ mímọ́. Tó bá jẹ́ ni tó ń lépa ibi búburú àbí ìpalára ọmọ ẹnì kejì ni, ọmọ ìpè ó jẹ́ mímọ́. Kò bá jẹ́ sí ara rẹ̀ gan ló ń di ẹrù wọlé lórí fún ara rẹ̀, ó jẹ́ mímọ́. Nítorí pé kí ni, ìwọ kọ́ ló dára rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì mọ̀ bó ni irun orí kan ṣe lè di dúdú tàbí funfun. Fún ìdí èyí, ohun tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run ló ń ṣe, o gbọ́dọ̀ lè tọ́jú ara rẹ yẹn dáradára, nítorí pé Ọlọ́run fún ọ láti bàjẹ́ bí kò sí pé láti tọ́jú rẹ̀. So fún ìdí èyí, tó bá bó sára rẹ gẹ́gẹ́ lọ bá rubi sí àbí tó ń ṣiṣẹ́ ohun tí ò dára fún láti máa fi para rẹ lára, ó rí i pé ó jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ẹlẹ́dàá rẹ ṣe jẹ́ mímọ́, àbí Jésù Kristi ẹni tó fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù fún ayé rẹ̀ ṣe jẹ́ mímọ́. Bí ẹ̀yin bá ké pe Baba, ẹni tí ń ṣe ìdájọ́ gẹ́gẹ́ bí ìṣe olúkúlùkù tí ní àìṣe ojúsàájú, ẹ̀yin á máa lo ìgbà àti ipò yín ní àìbẹ̀rù. So tó bá jẹ́ mímọ́, ìgbà yẹn ló tó máa rántí wípé Ọlọ́run ni Ọlọ́run olótìtọ́, ẹni tí ń ṣe ìdájọ́ gbogbo ènìyàn láì fi ojúsàájú bọ̀. Ọ̀rọ̀ wípé olówó ni mí ò sí ńbẹ̀, ọ̀rọ̀ wípé èké ìsolówó ò sí ńbẹ̀, ọ̀rọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè ni ọ́ ńbẹ̀, ọ̀rọ̀ wípé èké ìsàrẹ orílẹ̀-èdè, ọ̀rọ̀ wípé mínísítà ni ọ́, ọ̀rọ̀ wípé gọ́fìnà ni ọ́, ọ̀rọ̀ wípé kíní bẹ́ẹ̀ ti pè ẹ ẹ ẹ agbégbọtí ni ọ́, ọ̀rọ̀ wípé ẹrú ọba ni ọ́, ọ̀rọ̀ wípé ẹ ẹ bẹ́ẹ̀ ti pè akólẹ̀ ni ọ́, ọ̀rọ̀ wípé atamọ́tò ni ọ́, ọ̀rọ̀ wípé ìwọ ló ń wa bàálù àbí ìwọ gẹ́gẹ́ ló ń ta bàálù, ọ̀rọ̀ wípé ìwọ ni ẹni àkọ́kọ́ tó lówó lọ jùlọ ní àgbáyé, kò ní kan sí pẹ̀lú Ọlọ́run nínú ìdájọ́ rẹ̀. Bí ìwà rẹ bá ṣe pè fún láti dá ọ láre àbí láti ṣe ọ́ lógo sí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sì ṣe ìdájọ́ rẹ̀, ló sì dá ọ láre bó jẹ́ kó dá ọ láre, láti ṣe ọ́ lógo bó jẹ́ kó ṣe ọ́ lógo. Tó bá jẹ́ mọ́ pàṣán náà ni, a lè pé kí ni, Bí iye pàṣán tó yẹ kó jẹ́ bá ṣe tó, ìdá ni yóò ṣe kíni, yóò fi nà, kì í fi kún, kì í sì yọ kúrò, nítorí pé kíni, kì í ṣe Ọlọ́run tí mọ́ ṣe ojúṣàájú. Sọ tá a bá mọ̀ pé Ọlọ́run kì í ṣe ojúṣàájú, a rí pé a gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run ní ipòkípò tá a lè wà, ní àyíká ìkọlùkà lè wà, ní agbára yòówù kó wù ká lè ní àti ohun yòówù kó wù ká lè mọ̀ ṣe. Nígbà tá a bá ṣe lè, ìgbà yìí là tó jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run wa ṣe jẹ́ mímọ́. Ṣùgbọ́n gbogbo kan wọ̀nyí kò lè ṣeé ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa láti rí pé kí ni ọ̀rọ̀ náà bá ń gbé inú ayé rẹ̀. Ẹni tí ọ̀rọ̀ náà bá ráyè nínú ayé rẹ̀, á rí pé àti ṣe léyìí yóò nira fún lọ́pọ̀lọpọ̀. Gbọ́, à ń sọ nípa pé kí ni ìfòpin sí ìfiniṣòwò ẹrú. Bó ní ìfòpin sí ìfiniṣòwò ẹrú ṣe lè wà nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run kò bá ráyè nínú ayé àwọn ènìyàn? Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ráyè nínú ayé wọn, á rí pé kí ni wọ́n jáwọ́ nínú gbogbo tí ń ṣe ìfiniṣòwò ẹrú. Ìyẹn láti mọ iye ọmọ ẹnìkejì jẹ, àbí láti mọ pọ̀ ọmọ ẹnìkejì lára, láti mọ ọmọ ẹnìkejì lóró, àbí láti mọ bàtọ́ ọmọ ẹnìkejì jẹ, àbí láti mọ fi àjùlọ hàn ọmọ ẹnìkejì wípé kí ni kò sí ìtẹ́ ẹnìkankan yóò fi àwọn ṣe. Ẹnìkan ní òsì tí yóò fi ọ́ ṣe nǹkan kan, ṣùgbọ́n wọ́n gbàgbé wípé kí ni Bàbá God ń bẹ lókè tó ní agbára láti fi ẹnikẹ́ni tó bá wù dára tí ó bá wù. Òun nìkan náà lẹni náà tí ń múni láì lé ni. Òun nìkan lẹni náà ètò jẹ́ pé kí ni ń mú ẹni tó wà lókè, ń sì mú wálẹ̀ lọ sínú àkìtàn àbí láti lọ́mọ jẹ nínú igbó, ń sì mú ẹni tó wà lórí àkìtàn lọ jókòó lókè nípò àṣẹ tí sì ń pàṣẹ fún gbogbo àgbáyé. So fún ìdí èyí, mọ̀ ṣe gbogbo nínú bẹ̀rù, nínú ẹ ẹ ní ipòkípò tó bá wà, nínú agbọ̀n yòówù kówù tó bá wà, yálà ipò gíga ni àbí ipò rẹ̀, nítorí wípé kí ni Ọlọ́run ló ní ìdájọ́ òtítọ́ àti òdodo tí ń ṣèdájọ́ ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìwà rẹ̀ láì fi ìgbà kan bọ̀kan nínú. Kì í ṣe ẹni tá a lè máa fọwọ́ bọ̀ nínú, kì í ṣe ẹni tó lè ti máa gbàgbé tẹ́lẹ̀. So jẹ́ oníwà mímọ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ mímọ́ nípa kíkíni láti pé kí ọ̀rọ̀ rẹ̀ kọmọ ráyè nínú ayé rẹ̀, kí ó lè bá rọrùn fún ọ láti lè ṣe eléyìí. Gbọ́, lẹ́yìn ìgbà tí ó yẹ ká máa bẹ̀rù Olúwa, ó ní níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí ń díbàjẹ́ ra yín padà bí fàdákà àti wúrà kó kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ bàbá yín. Ara àwọn ìdí mìíràn tó jẹ́ ká ta gbọ́dọ̀ jẹ́ mímọ́ ní gbogbo ọ̀nà ni. Èmi àti ẹ lónìí, ẹnì kọ̀ọ̀kan wá níbikíbi tí kálukú wá wà, àgàgà mo lè sọ nípa ti tèmi dáadáa. So kí ni tí a bá jẹ́ pé nípa títọ́ owó àbí ní ti wúrà àti fàdákà, ní ti ọlá, ní ti ọ̀rọ̀ ni, ní ti ilé àti mọ́tò ni, ó túmọ̀ pé títí di òní lónìí, èmi bá tún wà nínú ìgbèkùn Sátánì àtijọba àtàwọn ẹni búburú ni. Èmi bá tún wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, nítorí wípé kí ni owó kí ni mo ní, wúrà àti fàdákà, ọrọ̀ kí ni mo ní, mọ́tò kí ni mo ní, mọ́tò náà dà, ilé náà dà, tí èmi tí mo bẹnu ti gbé kí ni títí gbé mánéjì nínú ilé kólóbó bí ẹ láti ilé tí ò tó nǹkan tí ò gba ènìyàn méjì, mo tí mo mánéjì nínú rẹ̀ pé bá ń bá wọn, nítorí pé kí ni lọ́wọ́lọ́wọ́ agbára mi ò tí ì ká láti lọ mọ láti ra àbí láti kọ́lé àbí láti lọ mọ gbé inú ilé ńlá. So níwàá sọ wípé kí ni mo ní owó àbí ọ̀rọ̀ kan láti pé kí àfihàn mi padà níye kan, no. So Thomas wípé owó rẹ, ọlá rẹ, ọrọ̀ rẹ yìí, gbogbo tí o ní, òun kọ́ ló rà wọ́ padà. Kì í sowó la fi rà wọ́ padà kó lọ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú èyí tí ẹnì kọ̀ọ̀kan wa ti jogún látọ̀dọ̀ àwọn ìran ìṣáájú wa títí òdodo ní bí kò sí kíni ẹ̀jẹ̀ ẹnìkan ṣoṣo, ẹ̀jẹ̀ tó ṣe iyebíye tí ò ṣe di ire, tí ò ṣe fowó rà, ẹ̀jẹ̀ tí kò ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò ní àbàwọ́n, òun la fi rà wá padà. Ẹ̀jẹ̀ wo ni? Ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tá a pè ní olùgbàlà aráyé. Gbọ́, èló ni o rò pé olówó àgbáyé lè san? Bí gbogbo ayé kó wọn jọ kó kalẹ̀, kò lè tó ẹ̀jẹ̀ yìí, kò lè tó ìtẹ́jẹ̀ yìí dá sílẹ̀ láti fi ra ọ́ padà. So fún ìdí èyí, jẹ́ kí iyè rẹ kó ṣí. Tọ́lọ̀ bá ní kó jẹ́ mímọ́, jẹ́ mímọ́ fún àlàáfíà ara rẹ ni, fún àlàáfíà mi ni, fún tẹ̀síwájú ara rẹ fún rere ni, fún tẹ̀síwájú ara mi fún rere ni, nínú abala kí 2024 yìí àti nínú gbogbo ọjọ́ yòókù tó kù tí ẹnì kọ̀ọ̀kan wa tí ó lò láyé, nípa láti mọ pọ̀ ní ògo, láti mọ pọ̀ ní ọlá, láti mọ gbilẹ̀ sí nínú ògo, láti mọ gbilẹ̀ sí nínú ọlá, láti mọ jálágbá tó jálágbá àti tó daṣọ́ gbọ́ ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà nínú ìrìn àjò ayé wa gbogbo. Ìjọ pé kí ni ẹnikẹ́ni kò ní àǹfààní àti lè já wa bọ́mọ. Gbọ́, nínú abala kí 2024 yìí, ohun kan tó kọ ẹnì kọ̀ọ̀kan wá gẹ́gẹ́ bí ètò àṣẹ ètò Ọlọ́run fún ayé wa, òun náà ni pé láti mọ pọ̀ ní orere, ní bùkún, ní ọlá, ní ògo, ní ẹwà, láti mọ tayọ sí ní ojoojúmọ́, láti mọ lékèsà ní ojoojúmọ́, kì í ṣe pé láti wálẹ̀ mọ́. Ìyẹn pé àti kó lẹ́ni rẹ̀ àti dẹni ògo. Ṣùgbọ́n ohun tó kọ ẹnì kọ̀ọ̀kan kò ní pé láti mọ gbé ìgbé ayé mímọ́, àti gbé ìgbé ayé mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ mímọ́, àti jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ mímọ́, láì jẹ́ pé ẹnikẹ́ni nínú wa bá gba ọ̀rọ̀ náà láàyè nínú ayé rẹ̀, láti pé kó mọ kọ́, kó mọ tọ́, kó mọ darí, kó sì mọ ṣàṣàrò nínú rẹ̀, yóò ṣòro láti lè jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́. Tí a bá sì jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́, ẹ pé irú ẹni bẹ́ẹ̀, ẹ sọ fún pé ó sì tún wà nínú ewu.
Láti padà sábẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ padà dípò ẹrú òtítọ́ àti òdodo tí ọmọ sáré ní àǹfààní ní orúkọ Jésù Kristi. Agbára àti okun, ọgbọ́n àti màtútẹ́ nìkankan wa nílò láti lè mọ gbé jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́. Ọlọ́run gbé wẹ̀ nìkankan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run tó jẹ́ mímọ́ jùlọ, ìfún ẹ̀kọ́ rẹ tó tún fi kọ́ mi láti wí kí èmi náà kí lè jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ mímọ́ ní gbogbo ọ̀nà mi. Mo mọ̀ lórí o, bàbá, gba ọpẹ́ àti ìmí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run mímọ́, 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 ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí ó tún fi kọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ dídàṣe, láti jẹ́ pé kí èmi kiri jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ mímọ́. Ìfẹ́ lá ní èyí tí wọ́n ní sí mi. Àmọ́ àwọn ènìyàn èyí jẹ́ pé kí ni àní wọ́n nídìí àti gbọ́ ohùn wọ̀nyí, ṣùgbọ́n tí wọ́n ti wò ní àǹfààní ẹbí òfin yọ̀ wọ́n ọ̀sùn mọ̀ fi gborúkọ rẹ̀ ga ni. Mo fi sọ fún Ọlọ́run pé èmi mọ rírì títóbi àtàánú àti fẹ́rẹ̀ lórí ayé mi, èyí tí ó fi fún mi ní àǹfààní àní láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, àní láti lè gba ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, àní láti lè kọjú sí mi, láti lè kọ́ mi, láti sí mi, láti lè mọ rán mi létí ní ọ̀tún wípé kí ni èmi gbọ́dọ̀ mọ jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́. Àní gbọ́dọ̀ mọ jẹ́ mímọ́ àní nínú gbogbo ọjọ́ ìbàṣẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́. Ọlọ́run, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Òwúrọ̀ ńlá ní èyí tí wọ́n ṣe, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àánú ńlá ni mo rí gbà, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ bàbá, ògo ní forúkọ rẹ. Ayérayé, mo ní ògo ní forúkọ títí ayé mi ọmọ tí mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tí ọ̀tún fi kọ́ mi ní àwòrán ní kùtùkùtù òwúrọ̀ yìí, láti mú láti lè sí mi ní àì láti mọ̀ wípé kí ni ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ àìmí, ní ipò kí mo bá wà, mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, èyí tí yóò mọ fi ògo àti fún Ọlọ́run alààyè. Mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo láì sí ìfẹ́ tàbí ìfẹ́ ti ènìyàn, èyí tí yóò mọ fògo àti fún Ọlọ́run ayérayé. Mo mọ lórí, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi mọ̀ lóore o ni mo ṣe mọ́pẹ́ àti èmi wá fún Ọlọ́run ayérayé fún ẹ̀kọ́ agbára ní ẹ̀kọ́ rẹ ibi èyí tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní kùtùkùtù nídàájí òwúrọ̀ yìí, láti jẹ́ pé kí n mọ̀ wípé kí ni àìlájẹ́ pé kí ni rántí wípé kí ni nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo yáyé, ní ipò yóò kí ni wà, àní mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, àní lótú àti lódodo rẹ, àní nínú wà mímọ́ ni, àní ohunkóhun yóò kí ni ní, àní ipò kí yóò kí ni wà, agbára yóò kó kí ni ní, àní orúkọ Jésù Kristi, mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, lótú àti lódodo, nínú rẹ, nínú wà mímọ́, àní gẹ́gẹ́ bí ètò àti ìfẹ́ Ọlọ́run alààyè. Bàbá, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣe. Olóògbé mo sọ wípé o ṣe. Aláàánú jọ, mo sọ wípé o ṣe. Oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi o, àní láti mọ mi mọ̀ nígbà gbogbo, àní láti mọ pèmí sáìkìsí nígbà gbogbo, àní láti mọ retí nígbà gbogbo, àní láti mọ kí ni ìfẹ́ rẹ àti ètò rẹ, èkí èmi ò fi ní ṣìwàwò, èyí tí èmi ò fi ní ṣiṣẹ́, èyí tí èmi ò fi ní sọ̀rọ̀ kúrò àní ní ojú ọ̀nà rẹ àbí kúrò níwájú rẹ. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe. Oore ńlá ni èyí tí wọ́n ṣe. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní láti rán mi létí, àní láti sí mi níyè padà wípé àní ohun gbogbo tí wọ́n bá ṣe, ọgbọ́dọ̀ mọ jẹ́ nínú bẹ̀rù rẹ, àní ọgbọ́dọ̀ mọ jẹ́ nínú ìwà rẹ lẹ̀, àní ní ipò yóò kó òkìlẹ̀ wà, àní agbá yóò kó òkìlẹ̀ ní, àní ọlá yóò kó òkìlẹ̀ ní, àní ipò yóò kó òkìlẹ̀ mọ́ lọ kọjá, àbí yóò kìlẹ̀ mọ́ là kọjá, àní mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé àtóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Ìbẹ̀rẹ̀ àtòpin, bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé rẹ̀ mi ò mọ yìn ọ́, àìdí mi ò mọ gbórúkọ rẹ, adé mọ fọpẹ́ àti forúkọ rẹ. O ṣé Ọlọ́run ìyanu mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi ètò ọ̀tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí ó tún mú kí ayé mi kó túnbọ̀ kún fún ògo tuntun mìíràn. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó tún máa pọ̀ sí ní ọlá, ẹwà, ògo àti tóbi rẹ ni. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rù rẹ àní ìgbé ayé mímọ́ mi yóò túbọ̀ gbòòrò, yóò túbọ̀ pọ̀ sí ju tàtẹ̀wá lọ, láti mọ̀ mú kí ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ mọ tayọ sí ju tàtẹ̀wá lọ. Ọlọ́run, mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo já gbogbo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé ṣé èyí fún ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ rẹ yìí bí tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi lówùúrọ̀ yìí, àì láti mú kí ayé mi àní kó túbọ̀ kún fún agbára àti àṣẹ rẹ, láti mọ gbé ìgbà yìí mọ ìgbà yìí lójú àti wa lọ. Ìjẹ́ pé àní láti mú kí ayé mi kó túbọ̀ kún fún ògo àti rere ju àti wa lọ. Ìjẹ́ pé ayé mi àní kò tún mọ tí ń jẹ́ ìdààmú àti kòrò kankan mọ́. Olúwa, mọ̀ sọ wípé ṣé èyí fún ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ rẹ yìí bí tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí àti kùtùkùtù rẹ, àì láti mú kí ayé mi kó túbọ̀ mọ fò nínú ẹ̀rí Nínú ògo, nínú ìgbéga, nínú ìbùkún ju àtẹ̀wá lọ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, Bàbá, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà, Olúwa, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà, àtòbìtì, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀ bẹ̀rù, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Aláàánú mi o, Bàbá, ọmọ ṣe o. Ológo jùlọ, ọmọ ṣe. Àìfọ́ ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ rẹ ibi ètò àti fi kọ́ mi tí wọ́n ti fi gbọ́ mi ní òwúrọ̀ yìí. Àyè tó mú láti mú kí ayé mi kọ́ gba ìpadà pátá. Ìjẹ́ pé ayé mi ti bẹ̀rẹ̀ sí tinú ògo kan bọ́nú ògo, inú gbéga kan bọ́nú gbéga, inú ṣe bọ́nú ṣe rere. Ayé mi ò tó mọ tí ń jẹ́ ìdààmú, ìkorò àti òṣì àtiṣẹ́ kankan mọ́. Bẹ́ẹ̀ ni àìní gbogbo tí ń ṣe ìjákulẹ̀ kò jẹ́ tèmi mọ́. Gbogbo kówó kan àìní tí ń ṣe oríire ayọ̀ tọkàn gbogbo fún, ó ti di ìrọ̀rùn fún mi láti mọ tẹ̀mí lọ́wọ́. Àì ó ti dọ̀rùn fún mi láti mọ ní, àì tó ti rọ̀ fún mi láti mọ rí lò, àì tó ti rọ̀ fún mi láti mọ ṣàṣeyọrí lórí gbogbo tí ń ṣe rere pápátá gbogbo. Òṣìṣẹ́ Ọlọ́run ayé, ìyìn ògo ní fún títí ìdè mẹ́mọ̀ gbárí mọ̀ yorùkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Bàbá. Ọgbọ́n tó lórin sọ ni ó ní: àánú mo béèrè o, Bàbá o, àánú mo béèrè o, àánú mo béèrè o, ayérayé o, àánú mo béèrè o, àwíjàre mọ̀mọ́ kọ́ o, àánú mo béèrè o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún. Kò sí òmíràn tí mo béèrè fún ju àánú lọ. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Èmi ò mọ̀ ní kankan tí mo fẹ́ sọ ju àní ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá jì mí ní gbogbo ọ̀nà. Bàbá, bójú wò látòkè wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ṣàṣìdè mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣàṣìdè mi nù, Olúwa sọ mi di mímọ́. Bàbá, àní bójú wò látòkè látòrí tẹ̀mí mọ́ rẹ wá. Bàbá, ìtọ́ pé lòní àbáyọ kan tí mo fẹ́ ṣe, àánú nìkan ni mo béèrè fún. Olúwa, àní fàánú pé ayé mi wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní gbogbo ẹ̀jẹ̀ mi gbàṣẹ tí mo àti gbogbo ìjọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí tó pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run ló ti sọ lódodo. Ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹ́ni rere. Àìlẹ́yìn rẹ kò sí olóòtú àti olùràtẹ rere kan níbi kankan. Bàbá, bójú wò látòkè wá, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ṣàṣìlè mi jì, Olúwa sọ mi di mímọ́. Bójú wò látòkè wá, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa kó sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jẹ́, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo fẹ́ ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárì. Gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì sọ. Ó ní, nítorí bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí ń díbàjẹ́ rà yín padà, bí kò bí fàdákà àti wúrà, kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bí ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. Ní pé tí ó bá sí ti ẹ̀jẹ̀ Kristi ni, èmi àti ẹ à bá ti bọ́ nínú ègún, à bá ti bọ́ nínú ẹ̀gbin, à bá ti bọ́ lọ́wọ́ ìgbèkùn Sátánì àtàwọn àrékérekè àwọn ẹni búburú gbogbo. Gbọ́, ẹ̀jẹ̀ yìí ni mo wá ń tẹnumọ́ fún ọ, àní fún èmi gẹ́gẹ́ fúnra mi, kí Ọlọ́run kó ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún wa nínú rẹ̀. Tó àdúrà bá ti wúlò fún ọ, mọ́ gbàgbé ohun tí ọmọ sọ, mọ́ gbà ní orúkọ mi, kó lọ kó ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárì. Jẹ́ kí kankan kó yé ọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi láti rà wá padà. Kì í ṣe wúrà, fàdákà, ọgbọ́n, ìmọ̀ àti òye, kì í ṣe mímọ̀ ṣe. Gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá ń ṣe lọ́dọ̀ ti tòní, ibi tí ẹnì kọ̀ọ̀kan wá dé lọ́jọ́ tòní, ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá ní lọ́jọ́ tòní, àìní tí ẹnì kọ̀ọ̀kan wá ń là kọjá lọ́jọ́ tòní, àwọn ṣùgbọ́n tí bẹ́ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá lọ́jọ́ tòní, tí ó bá sí ti ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ìta ń sọ lónìí kọ́ làbá mọ́ wí. Sọ tó wàá sọ pé kó béèrè fún ìtìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láti lè gba ìdáláre ju tàtẹ̀wá lọ ni, láti lè gba ìṣelógo ju tàtẹ̀wá lọ ni, láti lè gba ìràpadà ọ̀tun ju tàtẹ̀wá lọ, láti lè bọ́ pátápátá nínú ogun tàtẹ̀wá lọ, láti lè jẹ́ alágbára ọ̀tun nínú Ọlọ́run ju tàtẹ̀wá lọ. Nítorí wípé kí ni, àti rà ó padà nítòótọ́ ní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù ṣe ibi ètò làbà wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n bẹ nídìí ogun wọn ò tí ì jáwọ́. Eléyìí jẹ́ number one. Ìwọ gángan fúnra rẹ, o ò tí ì débi tí ò ń lọ gangan. Ògo ibi tọ́lọ̀ mú ọ lọ, ògo ibi tọ́lọ̀ mú mi lọ, ì tí ì débẹ̀. Ìwọ náà ò tí ì débẹ̀. Nítorí pé kí ni, ibi tọ́lọ̀ mú ẹnì kọ̀ọ̀kan wá lọ, ó tayọ ju táwa gẹ́gẹ́ táwa rí lójú lọ, ọ̀nà sì tún jìn jù báyìí lọ. Tó fún ìdí èyí, jẹ́ kí ẹ̀rọ kò ṣe láti fi ìtara gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́, tí kò láfijọ́, tí kò lábùlà ni, èyí tí ó fi rà mí padà ní iyekíye kan, èyí tí ó ju ti wúrà àti fàdákà lọ. Olúwa, ṣe ìrìbọmi tuntun fún mi nínú rẹ̀ sẹ́. Gbogbo tí ṣe àkọsílẹ̀ gbogbo ilé oko tí a kọ nípa mi níbi ní búburú ní àdára, ibi tá a kọ sí àtúntò tá a fi kọ́ àti àwọn tí wọ́n kọ́, ó yá kí wọ́n di píparí pápátá. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàrí kiri tàbí níbi wá gbogbo, ó yá kó díbàjẹ́ pátápátá lórí ayé mi, kó yọ dànù, kó má sì ní pàtàkì kan lórí ayé mi. Yálà èyí tí wọ́n ti ṣe parí, àbí èyí tí wọ́n ṣe ń ṣe, àbí tí wọ́n ṣe ń gbèrò láti ṣe, ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi, àti àwọn tí wọ́n ṣe àti gbogbo iṣẹ́ ìka iṣẹ́ ibi yẹn tí wọ́n ṣe yẹn, ó yẹ kó díbàjẹ́ pátápátá. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ tí kò lábàá, tí kò lábàá, tí kò lákà, tí kò lẹ́gbẹ́, èyí tí a fi rà mí padà ní iye kan, ètò ojú ti wúrà àti fàdákà lọ, tí ó lẹ́gbẹ́ kankan pẹ̀lú wúrà àti fàdákà. Ọlọ́run, ó yá, àní gbogbo tí ń ṣe ohun tí yóò fògo fún Ọlọ́run àti Olùwà nínú ayé mi, gbogbo ohun tí yóò múnú wọ Ọlọ́run nínú àwọn nǹkan tí mo ń ṣe, kí gbogbo wọn kó di fàtìgbò kó nu ayé mi, kó sì di rúrú dànù, kó sì di joro teruteru. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ju tí àtẹ̀yìnwá lọ, kí n bẹ̀rẹ̀ sí jẹ́ni ìdáláre sí ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ, kí tó bàbá jẹ́ni ìdáláre ní gbogbo rẹ̀ àtẹ̀yìnwá lọ. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ìbùkún, ìgbéga, oore ọ̀fẹ́, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ṣẹ́gun àdálàdálà rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa, àti tí ènìyàn gbogbo, kí túbọ̀ mọ́ rí gbà ní ọ̀tún ju àtẹ̀yìnwá lọ. Ayé mi kó túbọ̀ kún fún rere àti ìbùkún àti ògo alátiwá rẹ pátápátá ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún àní ìrìbọmi ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣẹ̀jẹ̀ iyebíye ni, èyí tó ju wúrà àti fàdákà lọ ni, èyí tí ó ju tí kì í ṣẹ̀jẹ̀ tí mọ́ díbàṣẹ ni, èyí tí kì í ṣẹ̀jẹ̀ tí mọ́ ra tí mọ́ tí mọ́ tí mọ́ tí tètè mọ́ kọjá lọ. Bàbá, àní ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí Káfárì mo béèrè fún o, èyí tí ó fi ra gbogbo àwọn àyànfẹ́ padà kúrò ní gbogbo tí ń ṣe ègún àti ìpè àti májẹ̀mú ìran, èyí tẹ́nìkan ti jogún kúrò lọ àwọn bàbá rẹ̀. Bàbá ya, ṣé ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Àní gbogbo tí ṣàkọsílẹ̀ gbogbo búburú, ibi àdára gbogbo èyí tí a ti kọ́ nípa mi látọwọ́ ẹnikẹ́ni wá, àbí ní pẹ̀lú ohunkóhun wá, àbí kí yóò kó tá a kọ sí, ọ̀yà kú ẹ̀ kó di pípa nípa ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣàkọsílẹ̀ mi búburú àdára gbogbo, àní láti mọ̀ fi ẹ̀sùn kan, láti mọ̀ fi ẹ̀mí, láti mọ̀ fi ọṣẹ́, láti mọ̀ fi ohunkóhun tí gbogbo ṣe tèmi lẹ́nu, ẹ̀jẹ̀ Jésù lọ́sọ̀rọ̀ àfi pa gbogbo rẹ̀ báyìí. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi àfi pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi àfi pa gbogbo rẹ̀. Ayérayé, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọ̀yà, àní fi ṣe àṣẹ ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù lọ́sọ̀rọ̀ Káfárì ní orúkọ Jésù Kristi. Nítorí ìṣeun ìfẹ́ àtàdúrà tó wà tó dútí lára ni, àní wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ́sọ̀rọ̀ Káfárì. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ́sọ̀rọ̀ Káfárì sẹ́. Bàbá, gbogbo tí ṣiṣẹ́ àṣẹ parí àwọn kan níbẹ̀ ní búburú ni, àní èyí tí wọ́n tún ṣe tí bẹ̀rẹ̀ sí mọ̀ ṣe, àbí tí wọ́n tún ṣe ìgbó láti mọ̀ ṣe ni, gbogbo ẹ̀kọ́ bàtà, àní kò jẹ́ alágbára lórí ayé mi, àní kò jẹ́ alágbára lórí ayé mi. Ìjọba sáà ti kọ́ wípé kì yóò so oúnjẹ olóró kan ìjà àṣìṣe tó lè ṣe níbi. Olúwa, àní gbogbo tí ṣiṣẹ́ àṣẹ parí àìka ní àwọn ibẹ̀ búburú ni, àní gbogbo tí ṣe tí wọ́n ti ṣe parí ni, àbí tí wọ́n ṣe gbogbo láti ṣe tí wọ́n ti mọ̀ ṣe ni, àní ríṣẹ́ ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì. Àní gbogbo ó jẹ́ aláìní pàtàkì kan lórí ayé mi. Àní gẹ́gẹ́ bí a ti kọ́ wípé kì yóò so oúnjẹ olóró kan tí àṣìṣe tó ṣe níbi, àní gbogbo kí wọ́n jẹ́ alágbára lórí ayé mi, kí wọ́n kó díbàjẹ́ àti àwọn tí wọ́n ṣe àti ogun tí wọ́n àti agbára àti iṣẹ́ ibi tí wọ́n ṣe ni ẹgbẹ́ wa, àní kó tó dàbí kó díbàjẹ́ pátá, àní lákòóso wọn kó dàbí kó díbàjẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run ayérayé, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Ọlọ́run ológo jùlọ. Ẹ̀yà, àní kí ni àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run tó ń bẹ nínú ayé mi? Àní kí ni àwọn nǹkan tí ó múnú Ọlọ́run ẹ̀dùn nínú gbogbo àwọn nínú ọ̀rọ̀ ayé mi? Mo fẹ́ mọ́ kọ́ ọ̀yà ní orúkọ Jésù Kristi. Àní nípa ìrìbọmi tuntun ayọ̀ tí wọ́n ṣe fún mi ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà gbogbo kó di fatúgbò ti gbogbo, àní kó di rúrú dànù, àní kó di jórun teruteru, kó di fatúgbò ti gbogbo, kó di rúrú dànù, kó di jíjórun teruteru láì kò sí ibi kankan. Ayé mi ya kó abẹ̀rẹ̀ sí jẹ́ mímọ́ níwájú Ọlọ́run ara rẹ̀, àní kó sì mọ polongo tí ó lè rẹ̀ ju àti wá lọ. Ẹ̀mí àní mọ́ bẹ̀rù, mo béèrè fún ẹ̀dìdì ìrìbọmi ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run ayé bá ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi sẹ́, àní nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́. Ayé mi ya, àní kọ́ wa gbẹ̀yìn padà ní wọ́n bàtà gbogbo tí yóò fògo fún Ọlọ́run alààyè, àní gbogbo tí Ọlọ́run tó bẹ nínú ayé mi, ọ̀yà kó di fífà tí gbogbo kó àyà kò tí ì kó di rúrú dànù, àní kó ti di orúkọ ọkàn ló gbọdọ̀ rí ayé mi mọ́ ní orúkọ Jésù. Àní ọkàn tó gbọdọ̀ rí ayé mi mọ́, ayé mi kó àti mọ́ pátá fún ògbà tí yóò gbogbo Ọlọ́run alààyè.
Ìrìbọmi tuntun ayọ̀ àní mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ṣe kàn ní Káfárì ni. Ọlọ́run, nítorí ògo àti ológo, nítorí ìṣe ìfàtà ní ọ̀tọ́ bàtò tó ti dára ni. Bàbá yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì. Àní ju tí àtẹ̀yìn wà lọ, àní ju abala kejì tí ọdún 2024, abala àkọ́kọ́ 2024 lọ, àní ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò bọ̀ lọ. Ọ̀yà àní jẹ́ túbọ̀ bọ̀ rí àní gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ní gbogbo àkí túbọ̀ bọ̀ jẹ́ ìdá láàrin ju jẹ́ ìdá láàrin lọ. Àyíwá túbọ̀ sórí ìdá túbọ̀ dàmí láàrin ju dàmí láàrin lọ. Àyíkí túbọ̀ jẹ́ ìdá láàrin ju dàmí láàrin ju jẹ́ ìdá láàrin lọ. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ àbí níwájú yóò kò lè wà. Bàbá, àyíkí túbọ̀ jẹ́ ìdá láàrin ju jẹ́ ìdá láàrin lọ. Àyíkí túbọ̀ rí ìdá láàrin gbà ju bó ṣe rí gbà lọ. Àánú oore ọ̀fẹ́ àti oore ọ̀fẹ́ bàbá ní orúkọ Jésù Kristi, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, èyí tí kò lábàá, tí kò lábàá, tí kò lè gbé tó lójú, bàbá àyà ṣe fún mi. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní ju tá agbára àkọ́kọ́ 2024 àti olùkọjá, àní ju táwọn ọdún yòókù tí mo ti lò bóyá tẹ̀yìn wá lọ. Bàbá, àní jẹ́ kí tó wọ̀ jẹ́ ìdálájì bó jẹ́ ìdáláre níwájú ènìyàn gbogbo. Àní gbogbo ọ̀nà mi jẹ́ kí tó wọ̀ jẹ́ ìdálájì bó jẹ́ ìdáláre lọ. Àní tó wọ̀ jẹ́ ìdáláre gbàjú bó ti rí gbà lọ. Èrè bọ́bí tuntun ayọ̀ ní orúkọ Jésù, Ọlọ́run ẹ wá ṣe fún mi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ nǹkan wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ayé mi. Àní tún tí àjẹ́ wá lọ, àní bẹ̀rẹ̀ láti inú abala kejì 2024 lọ, ìbùkún rẹ̀, ìgbéga rẹ̀, ìṣelógo rẹ̀, oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀, ìrànlọ́wọ́ rẹ̀, àtìlẹ́yìn àti ìṣelógo àti ìdálọ́lá rẹ̀. Ọ̀yá àní títí ènìyàn gbogbo pátá kí tó wọ́n jẹ́ kí wọ́n mọ rí gbàjú bó ṣe rí gbà lọ. Àjẹ́ tó mọ rí gbàjú bó ṣe rí gbà lọ. Àjẹ́ tó mọ rí wọn gbàjú bó ṣe rí gbà lọ. Ní gbogbo rẹ̀, jẹ́ kí tó bọ̀ mọ rí wọn gbàjú lọ. Àyè kó tó bọ̀ gbà mí láti mọ ní èrè àjọṣe lọ. Àyè oko mi wá tó mọ̀ bí wọ́n ṣe búyọ lọ. Olúwa, àyè ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ètò sẹ́ni káfà bàbá yà ṣe fún mi sẹ́. Àní ìrìbọmi tuntun ayọ̀ ìtọ́ka tó tóbi jọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sẹ́ni káfà ni mo béèrè fún. Ọlọ́run ṣe fún mi. Àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àṣírí kò dálọ́ dálẹ́ rẹ̀ yàtí àti tí ènìyàn gbogbo jẹ́ kí tó bọ̀ mọ́ rí bó ṣe rí gbà lọ. Àti kí tó bọ̀ rí bó ṣe rí gbà lọ. Èyí ọ̀sán pé àyà ìgbéka ayọ̀ kó tó bọ̀ jẹ́ tèmi gbogbo jọjọ tó tàti wọn. Àní ẹ̀rí ayọ̀ mi ẹ̀yà kó wá gbilẹ̀, kó wá lógo ju bó ṣe lọ. Àní ẹ̀rí ayọ̀ tó tẹ́ tí ọ̀gbọ́n tẹnu òròrí ìtólógo tó tóbi jùlọ. Àti kí wọ́n kọ́ bẹ̀ ti tẹnu mi jáde sẹ́, àti bẹ̀ sílẹ̀ ẹ̀rí ayọ̀ tó lógo tó tóbi jùlọ. Ìtẹ́nikẹ́ni ò lè dábàá àbíjùlọ. Olúwa ṣé ẹ̀rí bọ́ mi tuntun ayọ̀ fún mi sẹ́. Àní nínú ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ káfá ti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni ìtorí ògbà àti lógo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo ti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti máa jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ìwọ ṣe jẹ́ mímọ́. Èyí tí mo ṣe ń tẹnu mọ́, wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ìwọ ṣe jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye ọ̀tun láti máa jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ mímọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, èmi ti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ o, èyí tó fi rán mi létí, tó fi ń tẹ̀ mọ́ mi létí wípé kìnìún àní gbogbo ọjọ́ ayé mi mo gbọ́dọ̀ jẹ́ mímọ́, àní gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ mímọ́. Àní èmi sì ti ṣetán àní láti máa jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí wọ́n Ọlọ́run ṣe jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí mo ṣe kéde orúkọ Jésù Kristi, ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àti máa lọ sí. Àní ayé mi nílò agbára rẹ̀, ayé mi nílò ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mi fi máa pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀. Àní láti máa kíyèsí ìrìn àjò gbogbo, láti máa pa ọ̀rọ̀, láti máa pọ̀rọ̀ mọ́, láti máa jẹ́ nínú àjò rẹ̀. Bàbá, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀ fún agbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀ fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Àní ní gbogbo ọ̀nà, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Agbára àti òkè wá, iná mímọ́ àti òkè wá ni mo bẹ̀ fún agbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá, iná mímọ́ àti òkè wá ni mo bẹ̀ fún agbé wọ̀ mí lójijì. Ayérayé, àyè láti mọ jẹ́ mímọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní gbogbo ẹ̀jọ̀ gbogbo, àní gbogbo tó fẹ́ mọ jẹ́ mímọ́ tí ó àní bí ìwọ ṣe gbèrè lọ. Olúwa kún fún ẹ̀mí àti láti lè mọ jẹ́ mímọ́ ní gbogbo gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run ṣe jẹ́ mímọ́. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní ní gbogbo ọ̀nà mi, ní ipòkípò yìí kí n lè wà, ohun yòówù kówù kí n lè jẹ́, àbí ìlàkọjá yòówù kí n lè mọ̀ là kọjá, mo fẹ́ mọ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run sì ti fẹ́ kí n jẹ́ mímọ́, gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run sì jẹ́ mímọ́ tó sì fẹ́ kí èmi náà kí n mọ jẹ́ mímọ́. Mo fẹ́ mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run ṣe fẹ́ àti lọ́nà tó gbà wù Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ní ipòkípò kí n lè wà, ní àyíkáyè kí n lè wà, àní ohun yòówù kí n lè mọ̀ là kọjá.
Ìdí ni mo ṣe tẹnumọ́ agbára àti ẹ̀mí mímọ́ nínú ayé mi kò tó nǹkan. Ọlọ́run rántí orin tó sọ wípé kí ni ọ̀bẹ́ẹ̀ tí ń pè ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ̀, olùgbàlà gbé mi wọ̀. Láì ṣe agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé mi tó, Olúwa, kò sí ohun tí mo lè dá ṣe. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Olùgbàlà Jésù Kristi, yá gbé mi wọ̀ ní òjijì. Àìní gbogbo ọjọ́ ayé mi ní ipòkípò yóò kí lè wà nínú okòwò tí mo bá ń ṣe, àìní ẹ̀yíká ìkíni mọ́ bára mi, kí lè mọ jẹ́ mímọ́ nígbà gbogbo, àìní kí lè mọ ṣe gbogbo nínú bẹ̀rù ìwọ Ọlọ́run àìní nígbà gbogbo. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ìwọ ọba tó ń jẹ́ èmi àìní mọ́ bẹ́ẹ̀, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti ọ̀gá ní orúkọ Jésù. Yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, yá kọ́ mi fún agbára rẹ. Àní mo nídìí àní àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ yàtọ̀ lọ ètò pé láì sí agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, kí ni mo lè ṣe? Agbára kí ni mo ní? Ọlọ́run ayérayé, àní èmi sì fẹ́ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run ṣe fi yé mi yégéyé tó ti fi kọ́ mi lówùúrọ̀. Àní gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, àní ní ipòkípò kí ni bára mi, àní níbi yòókù kí ni wà nínú gbogbo yòókù kí ni mo ṣe, àní ní gbogbo làpẹ́yẹ mi gbogbo gbogbo. Olúwa, èyí mo ṣe ké o ní orúkọ Jésù rẹ láti mọ̀ kọ́ mi fún lẹ́nu àtàgbà ní àkànṣe àti máa lọ, láti mọ̀ mú mi pọ̀ ní ọgbọ́n ìmòye àti ìmísí rẹ, láti mọ̀ mú mi sún gbogbo nínú ìfẹ́, nínú òtún àti òdodo, nínú bẹ̀rù rẹ sẹ, àní nínú wà mímọ́ gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run ṣe fẹ́ gbé bó ṣe wọlé. Bàbá, kọ́ mi fún lẹ́nu àtàgbára rẹ. Àní láìsí agbára rẹ kò sí ohun tí mo lè dá ṣe, láìsí lẹ́nu mímọ́ rẹ kò sí ohun tí mo lè dá ṣe. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ sẹ. Ọ̀yá, kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Àní tútù àti kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ nígbà gbogbo. Òun akébele mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ, àìkébele mọ̀ kí èso àti àjò gbogbo, àìkébele tó bá ṣe, àìkó tó lè mọ fún ògùn àti fún òwe, àìkébele tó lè mọ jẹ́ mímọ́ bó ṣe jẹ́ mímọ́ lọ, àìkébele tó lè mọ gbígbẹ́ bó ṣe gbé mẹ́ yẹ mi. Olúwa, kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ, èyí tí ojú àti ètò mọ́ fi lè ṣe pátá láti mọ mo ti ṣe fẹ́ láti mọ ṣe nínú ìfẹ́ ní òtún àdòdò. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèèrè fà gbé wọ̀ mí lójijì. Ọ̀yá, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ yìí, ọ̀yá, kó túbọ̀ mọ́ lápá rẹ nínú ayé bó ṣe lápá nínú ayé lọ. Àní mo fẹ́ mọ̀kọ̀ ọ̀rọ̀ rẹ tí ò mú mi gbọ́ lóòrèlóòrè, pàápàá jùlọ èyí tó tuntun mi gbọ́ ní òní, ọ̀yá, kó túbọ̀ sọ ayé mi di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ bó ṣe àtẹ̀yìnwá lọ. Ògo ayé mi, ẹ̀rí rẹ, ayọ̀ mi kó wá bẹ̀rẹ̀ sí búyọ ju bẹ́ẹ̀ mi gan ṣe retí lọ, pàápàá jùlọ ìjọba ọ̀run kó má sì bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ rẹ mo béèrè fún. Ọlọ́run ayé agbéwọ̀ mi lódìdí. Ọlọ́run ojú tí àtẹ̀wá ní orúkọ Jésù, wá túbọ̀ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá ni wá túbọ̀ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ayé mi ẹ̀yà kó túbọ̀ kún fún ọ̀rọ̀ rẹ bó ṣe kún fún ọ̀rọ̀ rẹ lọ. Àní ọ̀rọ̀ rẹ kó túbọ̀ rí gbé nínú ayé mi ju bó ṣe rí gbé lọ. Àní jẹ́ kí ayé mi kó túbọ̀ mọ gbà àyè ọ̀rọ̀ rẹ láàyè ju bó ṣe gbà láàyè lọ. Bàbá àjùtà àti wọn, àní ọ̀rọ̀ rẹ tó bomi gbọ́ lójoojúmọ́, bàbá jùlọ tó tuntun mi gbọ́ ní òwúrọ̀ yìí, àyè jẹ́ kó túbọ̀ lápá nínú ayé ju bó ṣe wá lọ. Àyè jẹ́ kó túbọ̀ kópa nínú ayé àti wá lọ láti mú kí ayé mi àyè kó túbọ̀ jẹ́ mímọ́ bó ṣe jẹ́ mímọ́ fún ògo àti ìlógo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láti mú kí ayé mi kó túbọ̀ jẹ́ ìgbé ayé ìbẹ̀rù tó kún fún ìbẹ̀rù tó ṣe wọ́n nínú ìbẹ̀rù lóòótọ́ àti lójoojúmọ́ àti wá lọ. Pàápàá jùlọ àyè láti mọ jàjà yege nígbà gbogbo ọjọ́ gbogbo, àyè tí mo fi kó ìjọba ọ̀run. Bàbá, àyè kọ́ mi fún lẹ́mìí mímọ́, kọ́ mi fún agbára rẹ. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbóhùn lójijì. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbóhùn lójijì. Ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi, tó fi gbọ́ mi, tó fi yé mi yégéyégé nígbà gbogbo, èyí tó fi ń pè mí, tó fi sí tó fi tọ́ mi sọ̀rọ̀ nígbà gbogbo ni. Olúwa, kó túbọ̀ bọ́ lápá rẹ nínú ẹgbẹ́ sí lápá rẹ lọ. Àyíká mi kó túbọ̀ kún fún ògo bó ti kún fún ògo rẹ lọ. Àyíká kó túbọ̀ kún fún ìyẹn bó ti kún fún ìyẹn. Àyíká kó túbọ̀ kún fún ìgbéga bó ti kún fún ìgbéga lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná mi mímọ́ àti agbára tó ká mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára tó ká mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Jẹ́wọ́ àní wípé ìwọ ni Ọlọ́run àti alágbára, pé lẹ́yìn ọkùnrin alágbára kan mọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Àtòkè ọba, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àjùlọ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Amòfin àjùlọ àti tóbi rẹ hàn. Amòfin agbára rẹ hàn. Amòfin tóbi rẹ hàn. Jẹ́ kí gbogbo ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́rùn rẹ. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìgbé ayé mi kó túbọ̀ jẹ́ mọ́ bó jẹ́ mímọ́ lọ. Àìnípasẹ̀ kọ́ ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi, tó fi kọ́ mi, àní ìgbé ayé mi kó túbọ̀ jẹ́ mọ́ bó jẹ́ mímọ́ lọ. Àìgbé ayé mi kó túbọ̀ jẹ́ ìgbé ayé tó kún fún bẹ̀rù àti òtòdó bó ṣe jẹ́ lọ. Ní gbogbo ọ̀nà, Olúwa, ayé mi kó àbọ̀ kún fún ògo àti ìlógo rẹ. Ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mo gbọ́dọ̀ ojoojúmọ́ àti mo gbọ́dọ̀ rẹ àti ìbẹ̀rẹ̀ àti àjọ àti tó ti gbọ́ àtòdì lọ. Olúwa, àìkó túbọ̀ mú ayé mi kó túbọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Nínú bẹ̀rù náà láti wà nínú òtítọ́ ní òdodo rẹ. Àti láti mọ̀ ṣe gbogbo nínú bẹ̀rù ní òtítọ́ nínú ìfẹ́ nínú agbára àti àṣẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ. Láti wà, bàbá, kún mi fún ẹ̀mí agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè.
Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ sọ bí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ̀, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lùlù, èyí tí ń jórun tẹ́rútẹ́rú, gbogbo tí ń ṣe ti Sátánì àtàrí kéríkà àtẹrun òkun gbá gbogbo gbogbo tó lè sọ pé òun lè mọ dúró lójú ọ̀nà láti mú mi ṣìnà kò níwájú rẹ̀, láti mú mi sọ ìjọba ọ̀run nù, àbí láti fi àkókò mi ṣòfò, láti mọ fojú orí mi ṣòfò. Èyí tí tó pé ìwọ sá ti rà mí ní iye kan tí kì í dín bàjẹ́, tí kì í ṣe wúrà, tí kì í ṣe fàdákà, ṣùgbọ́n èyí tí ṣẹ̀jẹ̀ iyebíye tí ṣe Jésù Kristi. Bàbá, ìtọ́ túmọ̀ sí pé ayé mi ò tún yẹ nínú àwọn tó yẹ kó wà nínú ẹ̀gbin, ìnira, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú àbí ìdísàlẹ̀ mọ́, bí kò ṣe pé àyè tó yẹ kó mọ fò ní ògo nínú níbi gíga. Yẹ pé èmi ò sí lábẹ́ ẹrú ìmúnisìn, ìkónilẹ́rú gbogbo tí ń jẹ́ ègún ìran, ẹ̀jẹ̀ ìran, ogun ẹ̀jẹ̀ ìran, àbí ti májẹ̀mú àwọn kan àti ẹbí wa gbogbo ọkọ̀ kò ní pàtàkì rẹ̀ mọ́. Èyí tí mo ṣe ń ké, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe látọ̀ sọ bí di àpáta ìdìgbòlù, iná àtàjọlò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jòrò tẹrutẹru gbogbo tó fẹ́ sọ pé àdìsẹ́ òun tó fẹ́ mọ mú wọnú májẹ̀mú ègún àti ìgbà àti májẹ̀mú ìran àti ogun ẹ̀jẹ̀ gbogbo yòókù òwú kò lè jẹ lọ, àti gbogbo tí wọ́n fẹ́ mú gbogbo ìmọ̀ àwọn bíi tẹ́bi ṣe lórí ayé mi, gbogbo kó sì mọ di kọlù kọ bàtà láti jẹ́ pé kó di mẹ́rin pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run ti ra mi padà ní iye kan ètí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi tí ó lábúlà, tí ó lákàwé, tí ó lódiwọ̀n, tí ó lẹ́gbẹ́, ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà mímọ́ rẹ̀ mo béèrè fún ìṣúná tí Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, ìtọ́pẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ìwọ sá ti rà mí padà ní iye kan èyí kì í dín bàjẹ́. Wọ́n ti rà mí padà pẹ̀lú ohun tó ṣe iyebíye tí kì í dín bàjẹ́. Òun náà ni kì í ṣe wúrà, kì í ṣe fàdákà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ tó lábúlà, tó lábàá, tó lẹ́gbẹ̀ẹ́ ni ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ta sílẹ̀ fún ìgbàlà rẹ láti fi ṣe orúkọ ìgbàlà rẹ, èyí tí kò tún sí ìrúbọ àti tuntun mìíràn kan mọ́. Èyí tí mo ṣe pé Olúwa, àyíjọ tí wọ́n láti bọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyí láti bọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹlẹ́rù láti bọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára nínú rẹ̀, asọ́ mi di àpáta jìgbòlù, iná àti àjọlù rẹ̀ tó pátá jù àti wá lọ. Láti bọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àti àjọlù rẹ̀ àti wá lọ. Àyí láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jó orúkọ pátá, gbogbo agbára àtijọba àti gbìmọ̀ yóò kó òkú lè jẹ. Èyíkéyìí tó sọ pé àní òun tó fẹ́ mú padà wọnú májẹ̀mú ègún, èpè àti májẹ̀mú ìran kankan lọ, àbí títa àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú tó fẹ́ mú wọnú oko ẹrú àní ẹ̀ṣẹ̀ àbí tàbí ìjọba òkun lọ. Olúwa, láti mọ̀kọ́ láti mọ̀ lóluwà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ètò pé wọ́n láti sọ wípé wọ́n ti rẹ̀ padà ní iye kan náà, àyè tó ju gbogbo iye lọ, ìtẹ́nìkan yóò lè dá, ìtẹ́nìkan yóò kò lè pe iye rẹ̀ dá. Àìní orúkọ Jésù tó túmọ̀ sí wípé àní èmi ò ṣe àìlábẹ́ gbogbo tí ń jẹ́ ègún kan, àní gbogbo tí ń ṣe ogun ègún èpè tí àwọn ọ̀rẹ́ ìṣáájú ni, àyè tí wọ́n ti gbìn, tí wọ́n ti gbìn, tí wọ́n ti rò sílẹ̀, èmi ti bọ́ kó lára wọn. Ìjọba ìwọ ti fẹ̀jẹ̀ Jésù àyè padà kó ló gbogbo tí ń ṣe àwọn ègún wọ̀nyẹn. Èyí mo ṣe ké o àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ agbéwọ̀ mi lójijì. Àyè tó sábà kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀, ọ̀yà sọ mi dé àpáta ìdìgbòlù nínú rẹ̀, èyí ní àtàjọ rẹ̀ láti mọ kọ́, láti mọ lò, láti mọ jòrò jòrò, gbogbo agbára àtijọba àti gbìmọ̀ yóò kó òkú rẹ̀ jẹ. Àní gbogbo ègún àti ìpàtí májèmú yóò kó jẹ tó pé òun tó fẹ́ dá mi padà sẹ́yìn. Àyè láti mọ fàkókò mi ṣòfò, láti mọ fọjọ́ mi ṣòfò, àyè láti mọ fi gbogbo tí ṣe tẹ̀gbẹ́ àní ṣòfò, àyè láti mọ mú kí tẹ̀síwájú àbúṣe kó mọ̀ sí bá mi wọ́n ti bá yù sí mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàwọn sọ mi di àpáta ìdìbò àti náà jòrò nínú rẹ̀. Àyè láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jòrò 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 láì kò sí kankan. Bàbá, sọ mi di iná àti àràtà àpáta ìdìbò rẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. Sọ mi di iná àti àpáta ìdìbò rẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù lọ àti jìnnìjìnnì tó ju gbogbo jìnnìjìnnì lọ, èyí tó jẹ́ pé kì yóò síbikíbi tí wọ́n ti mọ kóra wọn jọ pọ̀ níbi níbi ní búburú dáadáa nípa tèmi, tí wọ́n ní mọ̀ ọmọ ìjà wọn ní àmúyó, tí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun, àbí tí wọ́n ní mọ̀ jì sínú kòtò tí wọ́n bá gbé fúnra wọn, àbí tẹsẹ̀ bọ́nú àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn, ìtọ́ pé ní gbogbo ọ̀nà èmi yóò mọ̀ jẹ́ aṣọ tó daṣẹ́ lọ nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ju ti àtẹ̀wé akọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjì lẹ́nu ìjà tí wọ́n lọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé kì yóò ṣe ibikíbi àbí ìgbìmọ̀ àbí kóra jọ kíkóra jọ yóò kó wù kó jẹ, àìtí wọ́n mọ kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, àìtí wọ́n ní mọ̀ mọ ìjà wọn ní àmúyó bí ọtí wà dúdú, àìtí wọ́n ní mọ̀ jẹra wọn ní àjẹrun, àìtí wọ́n ní mọ̀ jì sínú kòtò àgbà bá fúnra wọn gbẹ́, àìtí wọ́n ní mọ̀ bọ́ sínú àwọn tá àgbà bá dẹ sílẹ̀ fúnra wọn, nítorí pé èwo ti rà mí padà àní ní iye kan èyí tó jẹ́ wípé kíni àní kò ṣe iye tí máa ń bàjẹ́, òkè ṣe ohun tí máa ń bàjẹ́, wúrà fàdákà tí wọ́n lọ fi rà mí padà, bí kò sí pé ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ tí kò dábùkù, tí kò dábùkù, tí kò dábà wọn, èyí tó túmọ̀ sí pé àìdèbí bọ́ pátápátá gbogbo tí ń ṣe ogun ègún ẹgbẹ́ àti májẹ̀mú rẹ̀ gbogbo. Bàbá yìí mo ti ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìjìrá nínú rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò lè dúró níwájú láti mọ òrùn sí àbí gbé ìròyìn sí àbí tí àkìdí lọ́dà àkìdí lọ́dà àkìdí lọ́nà, ìjẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá dánwò àmúyọ́nu àbí ọtí wà dúdú wọn mọ̀ ìjà wọn, àjẹnu wọn mọ̀ jẹrẹ ara wọn, bẹ́ẹ̀ ni àní wọ́n ti mọ ọrùn padà nípa ìmọ̀ àti ìtara Wọn nítorí ọ̀rọ̀ rẹ àní ẹnu rẹ tó ti jáde, wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ náà, kún fún ẹ̀mí àtúbọ̀ sọ ní ẹ̀rù láti jìnnà lórí bàbá ní gbogbo ọ̀nà àti fún gbogbo àní ní kí ó kiri wa àní àwọn tí wọ́n lè mọ ìjọkóso lọ́jà àbí tó ṣe àní àmú àti mú àwọn inú ọmọ mi jẹ́ àbúrò àmì tí wọ́n lè mọ̀ sí mọ̀ jẹ́ àní àjẹ ọ̀run. Bàbá, kún mi fún ẹ̀mí mọ́, ẹ̀yà kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mọ́, ẹ̀yà kún fún agbára tí wọ́n bá ti kún fún ẹ̀mí àtàgbára rẹ àtúbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà lórí bàbá nígbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, asáti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni ìwọ rà mí padà ní iye kan ètí kì í díbàjẹ́, kì í ṣe wúrà, kì í ṣe fàdákà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́, tí kò ní àbùkù kankan, ètí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, àkọ́tún agbára tí náà mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí. Ìjọ pé nípa ẹ̀jẹ̀ tó fi rà mí padà ló á fìdí rẹ̀ múlẹ̀ pé èmi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun, ègún, èpè èyí tí àwọn ìrìnàjò ti gbé kalẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, nítorí pé òótọ́ àti òdodo ni ọ̀rọ̀ rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, yà kọ́ mi fún lẹ́yìn àtàgbára rẹ, gbogbo ẹ̀ kó mọ́jì kó bẹ̀rẹ̀ sí dìgbẹ́ fún mi láì kò síbi kankan. Wọ́n ń tẹnumọ́ tẹ́ ẹ má ògo àwọn ìran ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ ọ̀yà kó di gbígbà fún pátá láì kò síbi kankan. Ìjọ pé ẹnikẹ́ni tó bá sọ pé kò sí tọ́jọ́ pé ògo yẹn kí n mọ́ rí wọn gbà, lílọ́ lòló àní ikú kò fi ṣèfàjẹ́ kó jẹni tí ó lè sí lórí ẹ̀ lórí àlàyé mọ́, nítorí ògo àti ìlógo rẹ. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtàgbára rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtìlẹ́mí kọ́ bẹ́ẹ̀ sì di gbígbà fún pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára, àní mo béèrè fún àkọ́tún agbára àti lẹ́yìn mọ́ ẹ̀sẹ̀ bàbá gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá, àní mo béèrè fún àkọ́tún agbára àti lẹ́yìn mọ́ ẹ̀sẹ̀ lórúkọ Jésù gbé wọ̀ mí lójijì. Gbọ́, àní èmi kò ní ewé àti gbogbo kan tí mo mọ̀ tí mo gbójúlé. Èmi kò sì ní ẹnìkankan níwájú lẹ́yìn tí mo mọ̀ tí mo gbójúlé. Èmi kò ní láláwo, oníṣègùn, aláàgbà, oníwòlíì kan tí mo mọ̀ tí mo lè mọ sátọ̀ lọ. Ìwọ, àní ìwọ nìkan ṣoṣo ní agbára. Mo ṣe kí Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Rántí pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ìwọ ti rà mí padà ní iye kan, èyí kì í ṣe iye tí mo díbàjẹ́, èyí kì í ṣe wúrà, tí kì í ṣe fàdákà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ iyebíye ni, èyí tí kò dábìlà, tí kò dákàbẹ̀, tí kò dẹ̀gbẹ́, tí kò lójú wọn ni, ẹ̀jẹ̀ tí èké lè bàjẹ́ ni, ìjẹ́ pé lẹ́yìn kò tún sí èdè tuntun mìíràn kankan mọ́ ni, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyìn ni wọ́n fi rà mí padà, ìjọ pé ó sì ti mú mi bọ́ ní gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú ràn èyí tí àwọn ìran ìṣáájú ti gbìn kalẹ̀ gẹ́gẹ́ bí ègún ni. Èyí tí mo ṣe kẹ́ o, Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Olúwa, àrírántí ìràpadà iyebíye tí wọ́n ti rà padà, èyí tí ó ṣe di eléyìí lórúkọ ṣe kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, ìgbéga mi, àṣírí mi, àṣírí mi wà gbogbo àyí tí má àwọn ògo àwọn ìran ìṣáájú tó yẹ kúrò tí mo rí lónìí ní orúkọ Jésù àgbẹ̀ kọ́ bẹ̀ sí ti gbígbà fún pápátá ní orúkọ Jésù àkọ́ bẹ̀ ti gbẹ fún pápátá. Kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ṣe àyà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ tútù àti wọn lọ. Olúwa àtọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ bàbá ní orúkọ Jésù rẹ̀ ṣe. Ètò pé ìwọ sá ti rà mí padà ní iye kan èyí tí kò ṣe di ẹlẹ́, èyí tí tó tún jẹ́ iye kan jẹ́ pé kì í jẹ́ bàjẹ́, èyí tí ojú wúrà àti fàdákà àtọ̀ ọ̀rọ̀ gbogbo lọ́pátá, ìyẹn ẹ̀jẹ̀ Jésù tó ṣe bí ejè, tí kò dábìlà, tí kò dábàá, tí kò lè gbé tó lóde wọn ni ìtẹ́ gbèrú lè bàjẹ́ dáadáa. Bàbá, àní kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Mo tẹnu mọ́ èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ìṣeré wa gbogbo, àní iṣẹ́ mi, àwọn irinṣẹ́ mi, àní gbogbo ìgbélé sí owó ìṣelógo mi pátá gbogbo tẹ má ògo àwọn ìran ìṣáájú ètò yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tó yẹ kí ó jẹ́ ogún mi. Orí àbúrò, àní gbogbo ẹ̀kọ́ àní kọ́bẹ̀ ti dìgbò ẹ̀fọn pátá nípa agbára rẹ. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti dìgbò ẹ̀fọn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti dìgbò ẹ̀fọn tí gbogbo agbára tó yẹ. Bàbá, kọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti dìgbò ẹ̀fọn kó sì mọ jí lò fún mi láì múra àkàndá ni kọ́ bẹ̀ jí lò fún mi nínú ayọ̀ àtàlàfẹ́ àti tura àti dùnú lórúkọ bàbá. Kún mi fún lẹ́ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ, kún mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní àtàtì kọ́ wípé kì í ṣe ohun tó níye lórí tí máa ń díbàjẹ́ ni wọ́n fi rà mí padà. Ohun tí kì í díbàjẹ́ tó níye lórí tẹ́nìkẹ́ni lè sọ bí ó ṣe tó, tẹ́nìkẹ́ni lè sọ iye rẹ̀ ni wọ́n fi rà mí padà. Èyí ni mo ṣe ké o tí mo ṣe ń tẹnu mọ́. Ọlọ́run, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ sí ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀lọpọ̀ èrè rere, èrè ayọ̀, ìbùkún rẹ, ògo, ọlá àti ìwà títóbi rẹ tó bẹ́ẹ̀ tí ààyè kò ní sí láti gba ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Èyí tí yóò mú kí gbogbo ayé kí wọ́n bẹ̀rẹ̀ sí rí mi, kí wọ́n sì máa rí ògo, ọlá àti ìwà títóbi rẹ nínú ayé mi. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí.
Èyí tí ó yẹ pé kí ni kẹ́mi gan kí n tó ròyìn, àwọn èèyàn wọ́n ti mọ bá mi yin orúkọ lógo, nítorí wípé kí ni kò ní jẹ́ ohun tí a ṣe mọ́ ròyìn fún èèyàn, ṣùgbọ́n yóò mọ̀ jẹ́ àrùn ojú, kò ní jẹ́ àrùn ọmú mọ́. Olúwa, èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ̀, ẹ̀gàn táyé gẹ̀mí tó gẹ́, rántí pé wọ́n sọ pé sọ wọ́n ti fi ẹ̀jẹ̀ yẹn rà mí padà kúrò bó ti ṣe ègún èyí tí àwọn ìran ìṣáájú tí wọ́n ti ṣe kíni tí wọ́n ti gbìn kalẹ̀, wọ́n ti fi rà mí padà kúrò níbẹ̀. Yẹn ni pé èmi ò ní kan ṣe pẹ̀lú ègún ìran ìṣáájú mọ́, nípa ẹ̀jẹ̀ Jésù Kristo fi rà mí padà. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún èrè tó ga tó dára jùlọ, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti gbéga ògo ọlá àti àtò rere gbogbo, àṣẹ orí rere gbogbo, ìtẹ́nikẹ́ni ò ní lè dáwọ́ bọ̀ àbí dí lọ́wọ́ àbí dí lọ́nà àbí láti bàjẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, ní àníṣekù, ní àníyànkùn tó bẹ̀ tẹ́ kùrù sí láti gbà débi wípé àmọ́yẹ pọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀ táyé tí wọ́n ló sì mọ gbà yí padà rere. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá ní àkọ́tún ya gbé wọ̀ mí lójijì. Mo ní èmi ò mọ béèrè ní àní títí tí wọn yóò fi fún mi tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àní èmi ò lè tajà dé ìjọba ọ̀run. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tó pé láì ṣe agbára rẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, kí lèmi lè ṣe? Ọlọ́run, mi ò rí. Mo tẹnu mọ́ bí a kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìsàlẹ̀ kì í ṣàyè mi, àní ìgbọ̀njú kì í ṣe tèmi, àìlẹ́ àbàfà tó kì í ṣe tèmi. Ìwọ sá ti fi jí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní ìwọ ti ra mi padà ní iye kan èyí tí kì í dín bàjẹ́, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi tó dábàá tó dábàá tó lẹ̀gbẹ́ tó nà tó nà tó ṣàfijọ́ ó, èyí tí kò tẹ́ ẹnikẹ́ni ò lè bàjẹ́, èyí tí kò sì tún mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Àní wọ́n ti ra mi padà kó lọ gbogbo tí ṣe ègún èpè àyí tí àwọn ọ̀rọ̀ ṣàjọ tó ti gbé kalẹ̀, ìdí pé èmi ò sí lábẹ́ ègún àti ìgbà tí ìnira kankan mọ́, èmi ò sí ní ẹnikẹ́ni ọmọ yẹn mọ́. Èyí tí mo ṣe ń tẹnu mọ́, bàbá pọ̀ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àní kórè ayọ̀, ìkórè ayọ̀, ìkórè ayọ̀ láti rí tèmi mọ́ wá, àní látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè rẹpẹtẹ, tó kún fún bùkún ọlá àti àti gbé àti lógo rẹ, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga àti àṣírí àròrò gbogbo, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ àní ẹ̀rí ayọ̀ tó lógo tó tóbi tó ga jùlọ, èyí tí tó ní òròdó òrùkọ ṣáà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní ànító, ní àníṣẹ́kùn, ní àníyànkùn, yàrá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, tí gbogbo agbára tí mo jọ yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, tí gbogbo ọ̀nà tó fi yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní gbogbo rẹ̀ sí gbogbo agbára tó fi jọ lọ́rùn ní àìtó láì ṣe ní ọkùnrin tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbà débi pé àmúyípa àwọn èèyàn yóò mọ̀ jàǹfà nínú rẹ̀, àì nínú ayọ̀ àtàlàfíà àti ìbùkún àti ìtura àti ìdẹ̀ra rẹ̀ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní pẹ̀lú ẹ̀mí gígùn èmi ó sì máa fi lò wọ́n, àìlèmí fi mọ̀ jàǹfààní wọn sẹ́. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìrántí pé ìwọ sá ti rà mí padà sẹ́, àìkú lọ gbogbo tí ń jẹ́ ègún èpè àti májẹ̀mú ọ̀nà gbogbo, àìkú lọ gbogbo tí ń sọ ogun ẹ̀jẹ̀ àìní tí àwọn ìran ṣáájú ti gbìn kalẹ̀ sẹ́, àìní nípa ẹ̀jẹ̀ Jésù rẹ̀ tó ṣe bí èjì yìí, èyí kò dábàá tí kò dábàá tí kò dábàá fi wé ètò pé kì í ṣe ọwúrà fàdákà ni wọ́n fi rà mí padà, ẹ̀jẹ̀ tí ń ṣe agbára ni wọ́n fi rà mí padà. Bàbá, àìjẹ́ ní orúkọ Jésù rẹ̀ sẹ́, ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára ìkórè àyè tó lógo tó dájọ́, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí ní gbogbo ọ̀nà ayé mi kó tó mọ kún fún ògo àti ológo ìbò tí kún ògo ẹ̀rí àyè mi kó tó mọ pọ̀ sí kó tó mọ lógo àti wá lọ, kí gbogbo ayé sì lè mọ rí ẹwà àti ògo rẹ̀ láì bọ́ sí rí lọ, wípé lẹ́yìn rẹ̀ ìwọ Ọlọ́run, kò sọ́lọ́run kankan mìíràn mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí lọ, yá kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, èyí tó ti fi sọ fún mi, tó ti fi yé mi yéké lónìí wípé kìí ṣe wúrà àti fàdákà ni wọ́n fi rà mí padà kó o lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀nà, ogun ẹ̀jẹ̀ àti ogun èpè, àsọtẹ́lẹ̀ bíi tàwọn ìka àwọn wòlíì ní àwọn ènìyàn lásán ní àwọn aláwọ̀, àwọn oníṣègùn tẹ́ni yóò kó nǹkan jẹ, àbí tàwọn ọ̀rọ̀ tẹ́mi kan ti gbọ́n tí mo ti rò àbí tí mo ti sọ jáde lẹ́nu ara fúnra ara mi. Ẹ̀jẹ̀ Jésù ni, kì í ṣe wúrà àti fàdákà ni wọ́n fi rà mí padà. Rántí eléyìí dáadáa. Bàbá, súre sínú ayé mi nítòótọ́ nítòótọ́, jẹ́ kí ayé mi kó gba yípadà rere, wípé lóòótọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ni wọ́n fi rà mí padà, kì í ṣe wúrà àti fàdákà. Ohun tí mo díbàjẹ́, ohun tí mo tán ni wúrà àti fàdákà lóòjó lóò fi rà mí padà. Ohun tó ní òdiwọ̀n, tó ní àlà ni ló fi lo wúrà àti fàdákà láti fi rà mí padà. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni ò ní òdiwọ̀n, òun ni ò ní àlà, òun ló wà títí ayérayé, jẹ́ pé kò tún sí ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, ló fi lò ó láti fi rà mí padà. Olúwa, wá rántí ìfẹ́ tó ga tó tóbi jùlọ tó fi fẹ́ Jésù rà mí padà, kí n lè bọ́lọ́ bó ti ń ṣe ogun, ègún, èpè, òṣì àti ní apápátá. Olúwa, súre sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo pápátá. Gbogbo ohunkóhun yòówù kóhun tó lè mọ jẹ́ ìnira àbí ìyọlẹ́nu fún àti sọ̀rọ̀ ògo, láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, yá kí gbogbo kó jí pàtìpàtà, àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí àyè láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ gbóhùn rere ṣe nínú ògo. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Olúwa, ìwọ tó ní gbogbo àti ẹ̀yẹn, àní rántí wípé ìwọ sá ti rà mí padà ní iye kan èyí tí ò ṣe di ilé. Ìwọ sá ti rà mí padà ní iye kan ní èyí tí kì í dé bàjẹ́. Ìwọ Ọlọ́run àlàyé mi nínú ẹ̀kọ́ tí wọ́n ti fi kọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ ní àjò òní wípé àní kì í ṣe wúrà àti fàdákà ni wọ́n fi rà mí padà, bí kò sí pé ẹ̀jẹ̀ tó ṣe jẹ iyebíye ni, èyí tí kò lábùlà, tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run bàbá, àní ìfẹ́ láti oníṣìmí tó fi ṣe èyí lórúkọ Jésù, wá wo ti fẹ́ yìí wà ní orúkọ ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún. Olúwa gbélé mi, ó yá súre sínú ayé mi sẹ́ bàbá. Ọlọ́run, ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún, ó yá gbélé mi, ó yá súre fún mi ayérayé. Ìwọ tó súre fún Jacob lọ́jọ́ kẹrin tó fi Yorùbá tó sọ ní Israẹli, ìwọ tó súre fún Abraham tó Yorùbá tó ní Abraham tó sọ ní Abraham àti Sarah pẹ̀lú bàbá, àní orúkọ tó gbọ́wọ́ ọ̀tún agbára lé mi lórí, ó yá súre sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ayé mi kò gba ìpadà ní pọ́pátá. Àní orúkọ Jésù, ayé mi kò gba ìpadà ní pọ́pátá. Àní gbogbo jíjẹ́ ogun ègún èpè àti májẹ̀mú ràn, àní wọ́n sọ pé èmi ti bọ́ pápátá nípa ẹ̀jẹ̀ tó fi ra padà ní iye kan, àní tó fi ra padà ní gbogbo ọ̀nà. Àní onígbò tí ṣe ogun ègún èpè táwọn ọ̀rẹ́ tó ti gbìn kalẹ̀ ní oníwò oníkan ṣe pẹ̀lú mọ́ ni wọ́n wí nípa ẹ̀jẹ̀ Jésù tí wọ́n ti fi ra padà ní. Bàbá yìí mo ti pé olú arántí ọ̀rọ̀ iṣẹ́ bàbá ológun tó ọ̀yà súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára gbélé mi, ọ̀yà súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára gbélé mi, ọ̀yà súre sínú ayé mi. Ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo kọ́bátà. Àní ayé mi kọ́ bẹ̀ sí gbèrè nínú ògo kọ́bátà. Àní gbogbo tí ń jẹ́ mọ́lé mọ́ bá mọ́ fàkọ́mọ́ tó lọ́wọ́, àní gbogbo tí ń jẹ́ òṣì iṣẹ́ pọ̀jù, àní kọ́ bẹ̀ sí jẹ́ tèmi mọ́. Olú ayé kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo sẹ́ ògo mi, àní kọ́ bẹ̀ sí gbé kọ́ bẹ̀ sí tọ́ sàn lọ òun rere, àní kọ́ bẹ̀ sí tóbi lọ́wọ́ ju àtiwá lọ. Àṣẹ kọ́ bẹ̀ sí tẹ́bi nígbà gbọ́dọ̀ gbogbo rẹ̀ kọ́ bẹ̀ sí wá sọ̀rọ̀ pàtàkì fún mi láì mú ní àkàlà ìmúra ìlú àmú wà ládàá ni. Olúwa, nínú àyọ̀tẹ́fà, nínú ìbùkún, nínú àtìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àìkéwé mọ pọ̀ sí lórí rẹ̀ kí mọ́ta sí nígbà gbogbo. Olúwa, súre súre ayé pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Àìrántí àní pé ìwọ ti ra padà ní iye kan èyí tí kì í sí wúrà, tí kì í fẹ́dàkà, èyí tí kò ṣe di ilé bàbá. Àní wọ́n súre súre ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí gbilẹ̀ nínú ògo, kọ́ sì gbilẹ̀ nínú láti wá ti gbé àtúntò rẹ̀ lórúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ dà. Tẹ́bí ìwọ ló yí ìgbé ayé Jábèsì padà, olórí burúkú tó sì dolórí kan wá ti pé dolórí nìkan o, ó tún wá tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ, ètò túmọ̀ sí pé gbogbo àwọn aráalé rẹ̀ ló tayọ jù lọ. Ìgbà yẹn Jésù Kristi ọmọ tí kú kò tí ì fẹ̀jẹ̀ rẹ̀ sí rúbọ. Òbídédómù ńkọ́, ẹni tá ti ro kúrò. Tẹ́bí ìwọ ló yí èrò bí ni tó yí padà tó sọ dire fún Òbídédómù. Ọlọ́run, má jẹ́ kí tèmi kó ṣòro ṣe fún ọ náà. Rántí wípé o ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, ìyẹn tí kì í ṣe wúrà, tí kì í ṣe fàdákà, bí kò sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí kò lábà, tí kò lábùlà, tí kò láfiwé, tí kò láfijọ, èyí tí kì í díbàjẹ́ lálẹ́ àti pé kò tún ṣètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́, yá mọ́ gbé mi ga ní ọ̀tún lójoojúmọ́, mọ́ gbé mi lórí sókè lójoojúmọ́, jẹ́ kí mọ́ ga sí ní rere ní ojoojúmọ́, jẹ́ kí ògo mi kó tó mọ bí oṣù àti wá lọ nípa pátá nítorí ògo àti ìlógo rẹ̀. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, rántí àní pé lẹ́yìn rẹ kò sẹ́ni kankan mọ́ fún mi. Àìníwájú, lẹ́yìn, lọ́tún ló ṣe, èmi kò mọ̀ lẹ́yìn kankan. Ìwọ àníwọ̀ nìkan ni mo ní. Ọlọ́run, rántí àní wípé ìwọ sáà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni ìwọ rà mí padà, àní kì í ṣe ní iye tí ń dín bàjẹ́, kì í ṣe wúrà àti fàdákà ni wọ́n fi rà mí padà, bí kò ṣe pé ẹ̀jẹ̀ iyebíye tí kò dábìlà, tí kò dábàá, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn ni, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi tí wọ́n fi ṣe ìrúbọ àti ìrútùtù àti fúnra padà ayé, èyí kò tún ṣètùtù àti ìràpadà àti ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ní orúkọ Jésù mo kí Olúwa, àní ọwọ́ ọ̀tún wa agbára ni mo béèrè fún o, yà fi gbé mi ló fi gbé mi ga, fi ọmọ fi gbé mi sókè, yà fi jẹ ọwọ́ ọ̀tún mi mú, yà mọ̀ fà mí sókè, yà mọ̀ gbé mi ga, mọ̀ mi tayọ sí lójoojúmọ́, àmọ́ mi fọ nínú ògo, àmọ́ mi pàṣẹ nínú ògo, àmọ́ mi fò nínú ògo, àìmú mi kúrò ní ìsàlẹ̀ pátápátá, àìmú mi kúrò ní ilẹ̀ pátápátá, yà mọ̀ mi sọ̀rọ̀ ògo, àmọ́ mi pàṣẹ ògo, àmọ́ mi fọ nínú ògo ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin ọwọ́ ọ̀tún wa agbára mo béèrè fún. Olúwa, rántí wípé wàá sọ̀sọ̀ wípé àní ẹ̀jẹ̀ yìí tí mo ti fìlà padà, ó fìlà padà kó gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ, ogun ìran ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ ìran gbogbo, àní ogun èpè àti májẹ̀mú bí èyí tàfọ́ pàbí tí àwọn ẹni pé àwọn abínú ẹni ni ìwọ ti fìlà mí padà pátá, ìyẹn pé èmi ò sí lábẹ́ ègún àbí ìkónikóni lẹ́rù kankan mọ́ èyí tí àwọn kan ti gbé sílẹ̀. Olúwa, ní mo ti tẹnumọ́, rántí Olúwa, ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ dà ní orúkọ Jésù, fi jẹ́ ọwọ́ ọ̀tún mi mọ́, yà fi gbé mi ró, yà fi gbé mi, yà fi fà mí sókè, yà àní mo fi gbé mi lórí sókè ju àti máa lọ, àyíká yẹn mi kó kò ní sàlẹ̀ pàpàtà, àyìn ní orúkọ Jésù kí bẹ́ẹ̀ sí fọ́ nínú ògo, kí bẹ́ẹ̀ sí pàṣẹ nínú ògo, kí bẹ́ẹ̀ sí fọ́ nínú ògo, kí bẹ́ẹ̀ sí gbogbo nínú ògo, ayé mi kó tó bọ́ gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀, ògo ayé mi kó tó bọ́ bó ṣe tó.
Ohun rere àì gbogbo kó ìgbẹ̀já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ní gbogbo rẹ̀ amọ̀ mi tayọ ọwọ́ ọ̀tún agbára fi di ọwọ́ ọ̀tún mi mọ́ tí bọ́ọ̀lù sì ti Jábèsì àìtó sì jásí tó sì tajú gbogbo arákùnrin rẹ̀ Obedi-Edomu kọ́ wọ́n ló yí èrò bí tí a ti rò sí ni wọ́n ló yí pàtó sọ́jọ́ òsì bọ́kọ́ òun àti gbogbo ṣíṣe tirẹ̀ pátá. Olúwa, ọwọ́ ọ̀tún agbára fi gbé mi náà rò, fi gbé mi sókè sókè, ya fi gbé mi ga, àní wàá bùkún gbogbo ṣíṣe tèmi ní òtún àtòdodo àyíké bó ṣe ti Jábèsì àgbẹ̀ bó ṣe tó dodo mọ́ àyíké kí ìta mi kọ́ gbà yí padà ní pátá gbogbo ẹ̀ lọ́mọ ìpè lóòótọ́ àti lódodo. Àníwọ nìkan ṣoṣo lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ́nà kan alágbára tó ṣe gbogbo tí ibi padà tó sọ dire. Olúwa, yí ìta padà tí gbogbo wa tó lọ ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún o. Rántí ọ̀rọ̀ rẹ̀ wípé kí ni ìwọ ti rán padà níye kan tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pàṣẹ ní mi ọ̀dà lábàá. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ nípa tèmi wípé kìí ṣe wúrà àti fàdákà, àwọn nǹkan tí máa ń dìbàjẹ́ la fi rà mí padà, bí kò ṣe pé ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́, èyí tí kì í díbàjẹ́, tí kò tún sí ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ la fi rà mí padà kó lọ gbogbo tí ń ṣe ìdààmú, òṣì, ìpọ́njú, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn. Èyí mo ti ń tẹnumọ́ tí mo ń pa láṣẹ, èmi ò ní nǹkan tó nìkan ni mo ń pa láṣẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ìṣeré mi, iṣẹ́ mi, àṣeyọrí, ayọ̀ mi, ìrẹ́rẹ́ wá gbogbo, ọ̀yá, ẹ kúrò níbi tí a gbé yín pamọ́ sí, ẹ kúrò níbi tí ẹ wà sí, ẹ kúrò níbi tí a kàn yín mọ́. Ọ̀yá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí ìdílé òfin mi. Ta lẹni tí ó gbà yín kúrò lọ́wọ́ mi, ẹ kúrò lọ́wọ́ mi tó lọ gbé yín fẹ́ lómi láti máa lò kọ̀ọ̀kan mi? Àní orúkọ Jésù, àní ẹ kúrò níbi yòókù kẹrẹ, ẹ padà sínú, ẹ bẹ̀rẹ̀ sí ìdílé òfin mi. Ẹ gbọ́ ohun gbogbo tí ṣiṣẹ́ Ọlọ́run rẹ̀, ẹ kọjá lọ sí gbogbo tí ṣẹ̀tọ́ mi wà, ẹ lọ́mọ gbà fún mi tèlé-tèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní èmi ò ní nǹkan tí mo ní nǹkan ni mo paláṣẹ o, ni mo bá yín sọ̀rọ̀. Ohun gbogbo tí ṣe ògo mi, àní ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi, àyànmọ́ mi, àní gbogbo tí ṣe ilẹ̀, mọ́tò àti iṣẹ́ mi àti irinṣẹ́ mi gbogbo pátá, àní gbogbo tí ṣe ìbùkún mi ní orúkọ Jésù, ọ̀rọ̀ wà fúnra mi. Ọ̀yá, àní ẹ kúrò níbi tá a kó yín pamọ́ sí. Ọ̀yá, ẹ̀bẹ̀ tó mi, ẹ̀bẹ̀ sí kúrò, ẹ̀bẹ̀ sí wọlé ayé mi, ẹ̀bẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní kúrò níbi tá a kó yín pamọ́ sí, ẹ kúrò níbi tí ẹ wà sí. Àní kúrò níbi tá a kàn yín mọ́, ẹ kúrò níbi tá a ha yín mọ́, ẹ kúrò níbi tí a ti fi sọ́yìn. Àní kúrò níbi àwọn tí wọ́n ń yọ yín lò, tí wọ́n yọ yín lò, tí wọ́n jí yín lò, tí wọ́n kì í ṣe tẹ́ kí àwọn lọ. Àní èmi ò ní nǹkan tí mo ní ni mò ń kẹ́ o, tí mo parí ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀. Ọ̀yá, ẹ padà sọ, ẹ̀bẹ̀ sí jùlọ fún mi. Nítorí wípé kìíní kì í ṣe wúrà àti fàdákà àbí ohun kan tí wọ́n bàjẹ́ la fi rà mí padà kúrò lọ gbogbo tí ń ṣe ogun akọ́nilẹ́rú, ogun amúnisìn, àní ogun ègún, èpè àti májẹ̀mú táwọn ìránṣẹ́ ti gbìn kalẹ̀, bí kò sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ò dábìlà, tí ó kalẹ̀, tí ó dẹ̀gbẹ́, tí ó lójú wọn, èyí tí a ta sílẹ̀ fún ìgbàlà rẹ̀ jẹ́ pé kò tún sí tutù àbí ìrúbọ mìíràn mọ́. Èyí mo ṣe paláṣẹ o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé gbogbo wọn, àní kúrò níbi tí ọmọ paláṣẹ yẹn, padà sọ ẹ̀bẹ̀ sí jùlọ fún mi. Nítorí pé èmi ò sí nínú ẹni tí ẹnikẹ́ni tó lè máa gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ àbí ògo àbí ìpín rẹ̀ mọ́. Èmi ò sí nínú ẹni tí ẹnikẹ́ni tó lè máa rẹ́ jẹ mọ́. Nítorí pé kí ni àti fi ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ bí ètò ìlàbúrà ni àti fi rẹ̀ mọ́ padà ní iye kan tí kò lè dín bàjẹ́ láíláí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe tó ní àtògùn àti pè mí, ẹ kúrò níbi tí ẹ padà sọ ẹ̀bẹ̀ sí jùlọ fún mi sẹ́. Mo ní ẹ kúrò níbi tí mo paláṣẹ yẹn, ẹ̀bẹ̀ sí jùlọ fún mi. Ohunkóhun, ẹnikẹ́ni, agbára yòókù tó aṣọ fẹ́ ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi pé kò sí tọ́jọ́ pé ẹ̀ níbi kankan ní orúkọ Jésù, ẹ tẹ̀ wọ́n rí, ẹ tẹ̀ wọ́n pa, ẹ run wọ́n run, ẹ jẹ́ tó ẹ fi wọ́n sófin dànù. Gbogbo bí kíbi tẹ́ gbé pamọ́, ẹ dàbẹ̀rù, ẹ bàbẹ̀jẹ́, wó bẹ̀ wọ́n wọ́n gẹ́gẹ́ bí ojú kò sí wọ́n wọ́n ní orúkọ ti Jésù. Ẹ padà sọ ẹ̀bẹ̀ sí jùlọ fún mi nínú ayọ̀ àti àlàáfíà àti gbogbo pẹ̀lú ẹ̀mí gígùn pẹ̀lú ìtura ní orúkọ Jésù. Ẹ gbọ́ gbogbo tọ́lọ̀ dá pátá, gbogbo tí ṣiṣẹ́ wọ́n lọ́wọ́ ẹ kọjá lọ ní orúkọ Jésù. Gbogbo tí ibikíbi tẹ́ ẹ̀tọ́ mi wà, ọwọ́ ẹni kókó àwọn ẹ̀tọ́ mi, ẹ lọ bẹ̀ sí gbà fún mi tèlé tèlé láì kò síbi kankan, ẹ lọ bẹ̀ sí gbà fún mi tèlé tèlé ní orúkọ Jésù. Mo pẹ́ láṣẹ nítorí pé tí gbogbo ògo àti ìjọ Ọlọ́run ní ṣe àti pé ẹ̀tọ́ mi ní ẹ̀tọ́ bá ti rà mí padà ní iye kan èyí tí ṣe tí ò ní ṣe èsì wúrà sí èsì fọdà sí èsì ohun tí mo bàjẹ́ bí kò sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ lọ gbá gbogbo ẹ̀tọ́ mi fún mi tèlé tèlé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Èyí tẹ́ ẹ ṣe lójú oorun yẹn tó, ẹ jí kó lójú oorun, ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi, nítorí pé ẹnikẹ́ni ò lè yí padà. Number one, àti rà mí padà ní iyebíye kan èyí tí kì í díbàjẹ́ yẹn, ẹ̀jẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣe tọ́sán tọ́ta sílẹ̀ ní Káfárì ni. Ebi ò sí nínú ìdálẹ́bi àbẹ́ntẹ́nikẹ́ni mọ́ di lọ́wọ́ mọ́. Àti tó wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ lèmi ó mọ rí gbà ní gbogbo ọjọ́, bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run lèmi ó mọ rí gbà láti ṣe Olúwa ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n bá ṣe. Ètò túmọ̀ sí pé kò sí ìnira àti ìdádúró, ẹnikẹ́ni ò sì lè yí ìpinnu yẹn padà, nítorí pé májẹ̀mú Ọlọ́run, àṣẹ Ọlọ́run ni, òtítọ́ àti òdodo Ọlọ́run ni. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi, ẹ bẹ̀ kí wọ́n láti mọ iṣẹ́ mi fún mi láì sí ìnira àti ìdíwọ́ kankan. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n tògótògó tó látọ́ láti gbára tagbára tagbára ní tí yóò ẹ̀rí ayọ̀ mi yóò bẹ̀rẹ̀ sí pọ̀ sí ju tàtẹ̀wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yà bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Àní tó bá ti rà mí padà, àní ní iye kan ètí kì í ti bàjẹ́, ètí tó tí ì ṣe kí wúwà tí kì í ṣe fàdákà ó, àìbí kò sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni, kì í ṣe ewé, kì í ṣe gbò, àní kì í ṣe ẹbọ, kì í ṣe òtútù, bí kò sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sí ìrúbọ àti tuntun mìíràn kankan mọ́, èyí tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́, tí kò lóbi jọ ni. Èyí jẹ́ pé àti ti kọ́ nípa tèmi wípé kí ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti bí mímọ́ lèmi ọmọ orí gbà nígbà gbogbo ọjọ́ gbogbo, àti pé àtìlẹ́yìn Ọlọ́run alààyè àní tèmi ojoojúmọ́ lójoojúmọ́ nígbà gbogbo gbogbo tí a máa ṣe. Èyí tó ti fi hàn pé àní kò sí ẹnikẹ́ni tó lè yí eléyìí padà tó sì lè bàjẹ́, tó pé májẹ̀mú Ọlọ́run ni àti tó àdúrà ni mo ti padà sí ní orúkọ Jésù. Ẹ̀mẹ̀ kẹ́mẹ̀sì mọ̀ jísà mi fún mi sẹ́, àní títà tẹ̀ wá lọ, ògùn ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí bú ẹ bó ṣe búyọ lọ, ògùn ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí tán bó ṣe tán lọ, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún mi bó ṣe àti wá lọ. Ọ̀yá ìrírí ayé gbogbo tó kọ́ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù. Àní ẹ̀yà ń kẹ́yìn ẹ̀bẹ̀ sí kẹ́mẹ̀ láti mọ̀ jísà mi fún mi sẹ́, ẹ̀yà ń kẹ́yìn ẹ̀bẹ̀ kẹ́mẹ̀ láti mọ̀ jísà mi fún mi. Àní gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ àti ibi mọ́ wá, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí wọn gbà ní àìtúlẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ẹ̀kọ́ ẹ̀sẹ̀ àti náà kí bẹ̀rẹ̀ sí ọbẹ̀ jẹ́ kí bẹ̀rẹ̀ sí wọn gbà àjọ àti wọn ní àdúrà ìṣẹ̀lẹ̀ ẹ̀kọ́. Ọ̀yá àṣẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà. Ọ̀yá àní ire gbogbo, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí tèmi gbogbo ẹ̀rí àyẹ̀mí tó lógo tó ga tó tóbi kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ nípa agbára àti àṣẹ lọ́rọ̀. Àní ìdáwà mọ́ pàṣẹ ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ kẹ́mi láti mú sí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti rà mí padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ, tí ò lábàá, tí ò lábàá, tí ò lẹ́gbẹ́, tó lójú wọn. Kì í ṣe pẹ̀lú wúrà àti fàdákà àbí ewé àti egbò ló fi rà mí padà. Kì í ṣe odò òkun, odò àṣà ló fi wẹ̀ mí tó fi rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe iyebíye, tí ò lábàá, tí ò làkàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lójú wọn, èyí tẹ́nikẹ́ni ò lè bá májẹ̀mú ẹ̀jẹ̀ yẹn jẹ́ ló fi rà mí padà. Ẹ̀yin wo lẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu àdínlára fogun jáde tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́ lọ́rùn ayé mi? Ẹni yòówù kó wù kẹjẹ, ọ̀yá ẹ ṣòfò dànù. Ètò pé èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ yọlẹ́ni tẹ́lẹ̀ mọ́ ní tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ tí ó ṣe ìdíwọ́ àbídẹ́nà rẹ̀ mọ́. Àti kọ́ nípa tèmi, kẹ́ni kẹ́ni mọ́ ṣìyọ́ mi lẹ́nu, kẹ́ni kẹ́ni mọ́ ṣe lèmi làmọ́ tó pé mi rà pa Kristi káàkiri ara mi. Àti ọlọ́sà ti dá mi láre, àti kọ́ pé kò sí ìdálẹ́bi àbí ọlọ́ni kankan fún mi mọ́. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí fowó ara ń ṣe, ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Àánú àti òfẹ́ kákò lórí ayé ẹni yòówù kó wù kẹ́lẹ́ yìí, yòówù kó wù kẹ́lẹ́ àkọ́kàn mi, ayé àti ìgbìmọ̀ àtijọba ayé àti gbogbo ọ̀nà ìgbà gbogbo, àṣírí yín kò tó bò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ẹ ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, ẹni yòówù kó wù kẹjẹ, ìjẹ́ mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín àtijọba àti gbogbo ìgbìmọ̀ yín àti ilé àtọ̀nà yín, ní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Àánú àti òrùfẹ́ sí kò lórí ayé yín, àní ẹ̀rùn dànù. Nítorí pé Ọlọ́run sá ti rà mí padà ní iye kan tó ṣe bí jùlọ, èyí tó ju wúrà àti fàdákà lọ, èyí tí ò ṣe di iye lé, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàlì nì, èyí tí kò lábìlà, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tó sí ìrúbà àti tuntun kankan mọ́. Èyí tó fi hàn mí, tó fìdí rẹ̀ múlẹ̀ wípé àní kò sí ohunkóhun kan tí sóhun ìjọ olóró kan jáde sí mi tó tún ṣe mí níbi kankan mọ́. Bẹ́ẹ̀ ni kò sí ìgbìmọ̀ kí ìgbìmọ̀ tó lè kó àjọ nípa tèmi mọ́, àní tí yóò tún mú jẹ bí kò sí pé pípa ní ọ̀pá àrùn. Ọ̀yá àní ẹ̀yin wo lẹ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní gbà, àní tẹ́ pé ìgbà gbogbo lẹ̀ túra mi láti mọ jẹ́ mi, láti mọ jẹ́ mi lẹ́wọ̀n, àti ẹ̀yin àti ilé àtúnrẹ̀ àti gbogbo agbára ọ̀yá ẹ̀rùn dànù sẹ́. Àánú àtúnfẹ́ kákò lórí ayé yín àti ilé àtúnrẹ̀ àtijọba àti gbìmọ̀ yín àti kúrò àjọpọ̀ yín àti gbogbo pẹ́pẹ́ yín wọ́n, àní ẹ̀rùn dànù orúkọ Jésù rẹ̀. Ìjọba ti fi dẹ́ múlẹ̀ pé àní èmi ò ṣe tẹ́ni mọ́ dálẹ́jọ́, ẹni tó bá fi mí láwọ́ fi tó bá fi wúlá fún ẹ, tó bá gbogbo tì láwọn gbogbo tì, àní àwọn ọlọ́sọ pé wọ́n pààrọ̀. Ọ̀yá ní orúkọ Jésù, ọ̀yá ẹ̀rùn dànù. Àní ẹnikẹ́ni orúkọ òkèjẹ ibi orúkọ òkèjẹ àpòlẹ̀ ti jìnnà ìbílẹ̀ ti súnmi lọ́kọ̀ọ̀kan mi, àní ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù gbogbo yín pátá, àní ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù. Ìtòrí pé àní èmi ti di òmìnira pátá kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, kọ́ gbogbo tí ń ṣe ogun àbínú ẹ̀dá náírà, àní gbogbo tí ń ṣe òṣì àṣìṣe pápátá, kò tún sí ìdálẹ́bi kankan fún mi. Tó pé ẹ̀jẹ̀ tí sẹ̀jẹ̀ bí tó dàbí tó lẹ́gbẹ̀ẹ́ láfi dá mi láre láti fi dá mi padà nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run rẹ̀ ní okòó Jésù. Mo sọ pé ẹrun dà gbogbo ẹni tẹ́pẹ́ ní ayọ̀ ní àfúgbẹ́ ayé mi àti kẹ́ sí dànù àti ní kò tó gbọ́ mọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kú láti gbà mí, fún ẹ̀kọ́ rẹ yìí tó fi kọ́ mi, tó tún fi láyé mi padà, tó tún fi láyé mi kọjá fún rere, fún ògo àti ìlógo rẹ, fún gbogbo ipá rere tó tún kẹ́kọ̀ọ́ rẹ kọ́ ọmọkùnrin náà. Bàbá, ò ṣe àdúrà pẹ́rẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ o. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi, tó tún fi yé mi ní yégédé ọ̀rọ̀ rẹ, èyí tó tún fi láyé mi kọjá láti mú káyé mi kó tó mọ̀ fọ ní ògo bó ti fọ ní ògo lọ, kó tó mọ̀ gbilẹ̀ ní ògo bó ti gbilẹ̀ lọ, láti mú káyé mi kó tó mọ̀ pọ̀ sí ní oríire ayọ̀ àti ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ, láti mọ̀ túbọ̀ sọ mi di òmìnira nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti wa lọ, láti mọ̀ sọ mi di mọ̀ jíjọ tẹ̀ wá lọ, pàápàá jù láti mọ̀ gbilẹ̀ sí nínú ìfẹ́, nínú àṣejù àti wa lọ. Olúwa, ògo ni forúkọ rẹ. O ṣé o fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kú láti gbà mí, Àní fún gbogbo ọ̀nà tí wọ́n bá dá mi tó bá ṣe mí lógo, ògo ní forúkọ rẹ. Àní mo tún sọ pé àní sí wọ́n jà sọ yà mọ̀ gba ògo lọ. Ìwọ tó ní gbogbo ògo, yà mọ̀ gba ògo lọ, yà mọ̀ jọba lọ títí ayé ànípẹ̀kun, mọ̀ gba gbogbo lọ. Ìwọ tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹ̀kẹ́, ìwọ tí kì í fi ìrẹ fún ìgbégbé, ìwọ tí kò sí alágbára kan tó lè ṣẹ́gun, yà mọ̀ gba ògo lọ, yà mọ̀ gba ìjọba tó mọ̀ jẹ́ àgbà bó ṣe jẹ́ àgbà iná mímí mà àti àṣà àtọ́jọba láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀kalẹ̀, ọwọ́ ọ̀tọ̀ láti mọ̀ nàjẹ́ bó ṣe yẹ, láti mọ̀ súré sínú ayé nìkọ̀ọ̀kan, láti mọ̀ gbá ikọ̀ bó ṣe gbà wálá kógo yóò tún mọ̀ jẹ́ bó ṣe jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run ayé tó pé ìtìrí bẹ́ẹ̀ títí ayé ní ọmọ ìyá mọ̀ gbórúkọ rẹ̀, ògo ìyá mọ̀ gbórúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí mo tún kí wa kú oríire fún àṣeyọrí ayọ̀ tuntun mìíràn, fún àgbàṣe àdúrà tuntun mìíràn èyí tí èmi àti ẹ̀yin ta tún rí gbà lọ́jọ́ tòní. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ, nítorí pé ó jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ojoojúmọ́, èrè ọ̀tun yóò túbọ̀ mọ́ sísun ayé wa. Bá a ṣe ń gba èrè yẹn náà ní orúkọ Jésù, ògo ayé yóò túbọ̀ búyọ ju bó ṣe búyọ lọ. Ayé yóò túbọ̀ mọ́ rí ẹwà àti ògo àti òmíràn nínú ayé wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, èyí tó ti fi ra ayé ẹnì kọ̀ọ̀kan wa padà yẹn ní orúkọ Jésù Kristi kò ní dé bàjẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbé ayé mímọ́ tó béèrè lọ́wọ́ wa, agbára àti lè mọ gbé ìgbé ayé mímọ́ yẹn gẹ́gẹ́ bó ṣe jẹ́ mímọ́ yẹn, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa, kò sí nira fún wa láti lè mọ gbé ìgbé ayé mímọ́ náà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyẹn ọlọ́jọ́ kan láàrin oṣù, ìyẹn 15 oṣù, a rí pé ẹnujọ́ 2 nìyẹn bọ́ sí. So ẹ jẹ́ ká múra sílẹ̀ láti yan Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí mo ti sọ, ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ, ijó rẹ, kí ló lè fi àtẹ́wọ́ rẹ, ohùn rẹ, àwọn gbogbo tí ń bẹ ní àgọ́ ara rẹ, fún wọn láàyè láti yan Ọlọ́run lógo, nítorí pé láìsí Ọlọ́run àti èmi àti ìwọ, ẹnì kọ̀ọ̀kan wa, kò sí ẹnì kankan tó ní agbára kankan láti ṣe ohunkóhun kan. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára rẹ, lẹ́nì kọ̀ọ̀kan wá fi yan fàdà lọ́jọ́ tòní. So ẹ jẹ́ ká fi ayọ̀ àti dídùn yan Ọlọ́run lógo. Má sì gbà fún Sátánì àbí ohunkóhun kan láti di ọ lọ́wọ́ láti yan Ọlọ́run lógo nínú ìyẹn ọjọ́ kan yẹn. Ó sì rí wípé bí o ṣe yan Ọlọ́run yẹn, èrè ayọ̀ yóò tún máa pọ̀ sí lójoojúmọ́. Má sì gbàgbé o, bí o bá ṣe yan Ọlọ́run sí nínú ayọ̀, nínú ijó, nínú ọpẹ́, bẹ́ẹ̀ náà ni ó ń di ẹrù wúwo lé Sátánì àtàwọn ọ̀tá lórí. Bẹ́ẹ̀ náà ni inú Sátánì àtàwọn níbi ń bàjẹ́ sí lójoojúmọ́. So jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn àtàrà yan Ọlọ́run lógo nínú ìyẹn ọjọ́ kan tó parí oṣù. Ní orúkọ Jésù dára fún wa bá a ṣe ń ṣe lè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jù ó. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé, apanupọ̀ àtàwọn àṣàwà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, àti pé ògo ni forúkọ rẹ títí láwọn ọmọ ìlànà orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó fi èdìdì ẹ̀jẹ̀ Jésù, ó fi di gbogbo ìbéèrè àtàdúrà wa. Bẹ́ẹ̀ ni àjẹjàrá rẹ̀ pápátá. Ẹnikẹ́ni kò tún padà di ẹni lẹ́bi mọ́, ẹnikẹ́ni kò tún padà di ẹrú ẹ̀ṣẹ̀ mọ́, ẹnikẹ́ni kò tún padà di ẹrú ayé mọ́. Ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, ogun ẹ̀jẹ̀ gbogbo, ọ̀kọ̀ọ̀kan ni kò tún ní pàtàkì lórí ayé wa. Gẹ́gẹ́ bí Ọlọ́run sì fi di ìmúlẹ̀, àbọ̀ pátápátá, àbọ̀ lọ gbogbo tí ń ṣe ogun, ègún, èpè tí àwọn ọ̀rẹ́ àti ti gbìn kalẹ̀, àbọ̀ pátápátá, a sì di ń dára rẹ̀. Ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ògo sì jẹ́ tọ́lọ́ ti tẹ́yà nípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.
Àmín, àmín.